Pé kí akálòlù ọmọ sùn rárá àbẹ́ gbọ́ kó ti má kìyà. Lóògùn ọ̀fẹ́ o. Ẹ gbóòórùn kankan.
Ah, bàbá.
Ẹ rí kankan.
Àárín kankan, bàbá.
Wọ́rọ́wọ́rọ́ ajá lóde àjígbọ́n tí fi tún kó wálé àjàlọ́ ló sàátọ̀ lẹ́yìn. Jagun bí oró. Mọ́kù ọmọ wọn ní kó mọ̀ bu ọ̀pá bu ọ̀pá mọ́kù ọmọ wẹ̀ wọ́n ní ọmọ mọ́kùn lodò ọmọ òkun lodò. Mo dọ́ọ̀lù rẹ sí fúngbà díẹ̀.
Eléwo ni wọ́? Yọjú sí mi báyìí, mo fẹ́ rí ọlọ́gbọ̀nràn gẹ́gẹ́ wájú mi báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ọmọ pé ẹ̀ka ti fẹ́ wẹ̀ sí ọjọ́ wọn wà ní wọn ò rí ẹ̀ka ti dòbìrì kòtò wọn láwọn fẹ́ wádìí òrùn wọn lọ ní wọn ò padà. Ń bọ̀ pé lápípú ẹ ti ń bọ̀.
Ikú pa mí ní abiri ti kú, ikú bá gọ̀bì gọ̀bì tẹ̀. Ikú tún retí ẹni tí ó pa aláìgbọràn abẹ tí ilé koko bí awọ ẹrin tó bá rí ibi tó lè dúró.
Ìwọ kì í lọ gbàbọ̀dé. Ìwọ lọ gbàbọ̀dé. Bàbá lọ gbọ́ bí ẹyẹ olúgbẹ́tọ̀ ọmọ rẹ̀ bí àbábílẹ̀ yẹ gbá mi. Tọ́ ọba lọ gbẹ́ dúmọ yóò gbénú karahun. N ó fi yí ọ̀pọ̀ ọmọ ibi tí ẹ fi kiri wú ayé á. Wọ́n ti gbàgbé pé ẹ̀ka náà fẹ́ wẹ̀ sí ọjọ́ wọn lé ní wọn bá. Ẹ̀ka tó paṣẹ òrùn wọn lọ ní wọn padà. Bájà nàkú rẹ bá fìbínú wọlé ẹkùn wọn bẹ̀rẹ̀ rẹ lórí àtẹ èmi ni mo sọ bẹ́ẹ̀. Igi lọ́gbàbọ̀dé. Pàgílá.
Lóògùn ọ̀fẹ́ bàbá.
Ẹni tó ń bá jókòó ẹ lọ gbàbọ̀dé igi kùkù tí ọ̀kan yìí. Iná tí ń bẹ lọ́rẹ̀ ọ̀yà dàyà.
Ẹ wá wàrà yìí o, ẹ wá ẹ wá wàrà yìí o wá. Balógun lárìnà ká ológun ìka. Balógun lárìnà ká òde àlejò ọ̀ràn. Balógun lárìnà ká ó fẹ́ payé run, ó fẹ́ túlù o, wèrè ní olùgí ìkànnì. Balógun lárìnà ká ó ya wèrè sí koro, ẹ wá wàrà yìí o wá. Àwọn olubi tí ń wáyé pẹ́, ìka tí ń wáyé ọ̀nà màjín. Olubi tí ń wáyé pẹ́, ìka tí ń wáyé ọ̀nà màdèṣù lọ́rùn. Bí wọ́n bá báyé jẹ́ tán, wọ́n á fọrùn ṣe jẹ́ o. Balógun lárìnà ká ó ya wèrè sí koro, ẹ wá wàrà yìí wá. Balógun lárìnà ká ó ya wèrè sí koro, ẹ wá wàrà yìí wá. Balógun lárìnà ká ó ya wèrè sí koro, ẹ wá wàrà yìí wá. Ẹ wá wàrà yìí o, ẹ wá ẹ wá wàrà yìí o wá. Balógun lárìnà ká ológun ìka. Balógun lárìnà ká òde àlejò ọ̀ràn. Balógun lárìnà ká ó fẹ́ payé run, ó fẹ́ túlù o, wèrè ní olùgí ìkànnì. Balógun lárìnà ká ológun ìka. Balógun lárìnà ká òde àlejò ọ̀ràn. Balógun lárìnà ká ó fẹ́ payé run, ó fẹ́ túlù o, wèrè ní olùgí ìkànnì. Balógun lárìnà ká ó ya wèrè sí koro, ẹ wá wá.
Adé fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ń sáwọ́ ròde ọ̀run, ó ní ikú paramọ́, àrùn paradà, gbogbo ibi tí ń bẹ lọ́nà fún wa lágbára ọ̀hún, ẹ máa gbé wọn dànù. Oró!
Ká ajagun bí ẹni ìwọ lọ jagun fálára tílé alárágún, ọjagun fẹlẹ́wẹ̀ obì ọdẹni tí làgàdẹ Lárìnàká. Ogun èyí tó jà yìí ó lé gbà kan jọ yín lọ, kí ló dé tó béèrè kó tó wọ̀?
Èmi wò pé kí n fòkò kan pa ẹyẹ mẹ́fà ni. Ìlú kan ni mo ti ń bọ̀, mo sì gbúrò ìlú Oníyangi pé wọ́n ní ohun ọrọ̀ ajé lọ́pọ̀lọpọ̀. Mo ní kí n sáré jẹ wọ́n run, ṣùgbọ́n gbogbo ọmọ ogun tí mo kó lọ sógun wọ́n bógun lọ.
Ìlú Oníyangi, ìlú Oníyangi, epo ni mo rù. Oníyangi má bà tèmi jẹ́, epo ni mo rù. Àwọn tí wọ́n tẹ ìlú Oníyangi dó, àwọn akọni èèyàn ni, àwọn èèyàn ṣàǹkóṣàǹkó ni wọ́n sì ṣiṣẹ́ gidigidi sí ìlú Oníyangi débi pé ogun kan ò lè kó ìlú Oníyangi. Ìlú Oníyangi làbá máa pè ní àṣàbàrí ọkọjà, akíkanjú ọkọ kú, àjòjì ò ní bá wọn dá sábàrí, tẹrútọmọ ní máa bá wọn lọ. Ìlú Oníyangi ò ṣe kú fìrì wọ. Ẹ dákun, nígbà tó ń lọ ọ̀ sára ní nǹkan kan.
Mo pàdé arákùnrin kan, mo rò pé ó fẹ́ fìlú lẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí n bá lẹ́jọ́ mo ní kí wọ́n filẹ̀ kí wọ́n jẹ́ ọmọ lọ.
Lárìnàká, Lárìnàká, akọni ọkùnrin, ikú táǹtì ọkùnrin ogun, wòmí, ọkùnrin tó pàdé òun ó ní abẹ́rẹ́ gbọ̀rọ̀ tí ó ṣàtọ́kùn okùn rẹ dénú ìlú tó ń sọ òun.
Ẹ kí wa.
Ta ni ń pè mí?
Èmi ni Àrẹ̀mú. Ìyún ní má kí wa.
Ẹ dákun, nǹkan tẹ́ bá ní lẹ́nu láti sọ òun ni ẹ sọ.
Ní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìgbọ́n mi mọ̀ pọ́n fi ẹ́ lọ́ṣìn ni. Ìgbéyàwó tán ṣe fún ẹ tán ṣe dáná. Ṣé ìgbéyàwó nù?
Èmi lọ́ fi lọ́ṣìn.
Bẹ́ẹ̀ni.
Tó Fèmí sí sàárà.
Bẹ́ẹ̀ni.
Ó ń kótókótó ní ọ. Mo sì mọ nǹkan tí ń si ara ní ń ta ọ̀rọ̀ ní ó sì ta ọ pa. Ẹ fi tí ń ṣe tí nǹkan tẹ́ bá ní láti sọ gan òun ni ẹ sọ. Ẹ dákun, mo ń lọ ibì kan, nǹkan tẹ́ bá fẹ́ sọ ni ẹ sọ.
Ẹni yẹ̀yẹ́ n fẹ́ sọ nǹkan fún ẹ. Epo mi ò bí ẹ o, iyọ̀ mi ò bí ẹ, iṣu tí mo gbẹ́ yóò bí ẹ pẹ̀lú ògo àgbọ̀pọ̀.
O mọ̀ para rẹ̀, o bó ṣe fùrùkẹ̀rẹ̀ fùrùkẹ̀rẹ̀. Ngbà tí iṣu tó gbé wá tàtà tó gbé wá yóò bí mi. Dákun o, ṣé ngbà tẹ́lẹ̀dà rẹ bá ń bí mi, ẹlẹ́dà tèmi ò fọwọ́ lẹ́rán ni.
Oníjẹ méjì ojú pé ó fẹ́ tiẹ̀ ná, ojú fẹ́ tiẹ̀ ná, bá a ṣe lọ́nà bẹ́ẹ̀ náà lọ́ọ́ bọ̀.
Ẹ o má para rẹ, o bó ṣe ń fẹjú lò fẹjú wọ̀ lórúkọ ó ń ra ní ó pè mí mọ̀ ọ́ mú ó rí.
Àṣàkẹ́.
Ó ń ra ní.
Àṣàkẹ́.
Àṣàkẹ́ Àṣàkẹ́ ni mo ṣe owó ṣe rí.
Àgbọ̀pọ̀.
Lárìnàká o, òjò pàpà tí túnjọ máa gbó, àtìmọ̀kò ní lárúbá, eégún láti nà ní kó tó fún ni lọ́mọ. Lárìnàká o.
Wọ́n ní mo lọ́sọ̀ mo lọ́sọ̀ mo rẹ lé ọsọ mo dé. Wọ́n ní mo lájẹ mo lájẹ mo rẹ ra wọ́n lẹ́mọ̀ bọ̀. Wọ́n ní mo fọ́bìnrin ògbóni pé mo sọ̀rọ̀ òmùlẹ̀ lẹ́yìn. Mo gbọ́ mo kẹ́ a ó sọ wọn kì í jẹ́ko, àjẹ́ wọn kì í jáde, wọn ò gbọ́dọ̀ démúlẹ̀ ó ń dà. Ọ̀dà bẹ́ẹ̀, mo ní gbólóhùn méjì àbí mẹ́ta tí mo fẹ́ bá Àjàkáyé sọ. Orí rẹ̀ ni mo sì fẹ́ bá sọ̀rọ̀ náà. Tí mo bá gbé orí kúrò lọ́rùn rẹ̀, wọ́n mọ̀ bá sọ̀rọ̀ náà.
Olúwa mi o, Olúwa mi o.
Àlọ́yà oníbodè àpò.
Ìkà kọ́ rántí àjọ bíi àdánilóró má gbàgbé ọ̀la. Ìkà máa rántí àjọ bíi àdánilóró má gbàgbé ọ̀la. Bó pẹ́ ilẹ̀ yóò pò sí.
Ayé mojúbà ìbáṣẹ. Arẹ́yìn gbàkúmọ̀. Bàbá. Sọ wọn bí tó jẹ́ nìkan o. Aṣọ tí yèrè pé bá bọ́ọ̀lẹ̀ bá bẹ́ẹ̀ ni tó lè gbé wò sí. Ṣé àwa ni Ó wá ló ń bú àkójú.
Irú lárìnà kákẹ́ ìbà kálẹ̀ mi abojúlujára bí ajere. Ogun bá mi lé mo di gírí, ogun bá mi lọ́nà àdàjàlù, ogun bá mi lágbede méjì ayé òun ọ̀run. Gbogbo ẹni ó darí sọ mi, gbogbo wọn wọn kúkú. Èmi lẹ bọ́lá láti gbẹ́nu lẹ́jẹ̀bọ àlùjànnú èèyàn ti gbẹ́nu afẹ́fẹ́ tàbá ogun.
Bẹ́ẹ̀ ni o, àṣẹ ti gùn. Iṣẹ́ tí oníràn wa là ń jẹ́, ọ̀nà tí òrìṣà là sílẹ̀ fún wa là ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
Atọ̀ títí tí adélu ọmọ òṣòro gí o, abáarọ abárara, ara ò ṣe é gbá lójú, ara rẹ ò ṣe é tilú rẹ̀, sọ́sọ́ kì í jẹ́ ká gbá òdi ẹ̀yìn lójú.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìgbẹ́ kì í jẹ́ ká tẹ òrẹ̀ mọ́lẹ̀. Iná tá a bá dáde gúnugún, ẹyẹ mi ìná fi sun. Bàbá ní amóni ọ̀la làámú, gbogbo yín ẹ farabalẹ̀. Èmi ni mo sọ fún yín bẹ́ẹ̀.
Kí ló ń ṣe yín mọ́? Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí kankan, kò sí kankan.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wò mí o, ń ṣe mí bí kí n sáré. Ẹ jẹ́ n sáré, mo fẹ́ fi wèrè wó wèrè. Ń ṣe mí bí kí n sáré, wọ́n sáré.
Èmi lọ́wọ́ dùn aráyìn ìgbàkùn ẹ tó bẹ́ẹ̀ ẹ tí ìrojú àdá mi lára gi.
A rí o.
Èmi ni mo tó gí bẹ́ẹ̀.
O tó gí bẹ́ẹ̀, abájọ náà mo sọ.
Ìwọ ni ìwọ ló máa ń nùgò tán pè lọtí.
Igi mo pàṣẹ fún ọ, bá ń gbé wọn pamọ́.
Lárìnà ká àbí tó kù sí lọ wáyé o. Bí orun bí orun ní sọ̀pẹ́ rẹ̀, aṣọ àpárádà ń ti jẹ́ àjá o. Balẹ̀lẹ̀ balẹ̀ bọ̀nàbọ̀nà rẹ̀ wàrún. Bá jìjìn bá jìn tí gbó ti jun ní rírí mú. Ojú alárò tó lé aró. Àdó tá a bá fi sáró bàfìbàfì ní rí. Jókòó.
Ẹ rí nǹkan, ẹni tó sọ̀kò làgbọ̀n ní ṣáájú ọbẹ̀, ẹran òkú ni àdó.
Olúwa mi ò.
Yóò mọ̀.
Ìdérí ọgbọ́n nípa ọgbọ́n máa pọ́n nínú, ìdérí àkàn nípa yèmá kọ̀lọ̀kan, ẹja ní gbèsè nínú pápá, ẹkùn náà dé ìwé lànà ìlú mọ́nàmọ́ná kan ò ní síjú wẹni tí ó pa àgùnmọ̀nà kan ò ní rójú gbogbo rẹ̀ lókè.
Irọ́ ni. Mo dò gbólógbé erin tí fẹ́ yín lu yín kékéké. Mo dò gbólógbó màdò tí ń rìn kọlọrin kọlọrin. Wọ́n ní má ṣe fọmọbìnrin alára, mo fọmọbìnrin alára. Alára rí mi kò lè bí mi, wọ́n ní má ṣe fọmọbìnrin ajérò. Mo fọmọbìnrin ajérò, ajérò rí mi kò lè bí mi. Akẹ́ ló ní ọmọ torí mi kẹ́, àjà ló ní ọmọ torí mi jà, ọkọ ló ní ọmọ fọ̀rọ̀ kọ̀rọ̀ kọ̀rọ̀.
Ìdí di sun olóhùn di sun, wọn ní ọmọ di sun. Ìdí di yọ̀ mọ́ ní ọmọ di yọ̀ olóhùn di yọ̀. Ìdí lọ́wọ́ bá Ọ̀rúnmìlà pàtẹ́wọ́, ọjọ́ tó Ọ̀rúnmìlà fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ rẹ̀ yẹ bí apá sọ.
Adákẹ́rẹ́ ló kọ apẹjọ́ gírì kan sẹ̀ ló kọ akọ́nà. Akọ́nà wọ sàlára kan jẹ́ adíyá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí kò ní ọ̀run bọ̀ wálé.
Irọ́ ńlá ló pa. Akígbórí lórúkọ àpẹkú, àjàǹgbẹ̀sẹ̀ lórúkọ àpèwọ̀ àrùn, akígbéjì òǹdè lórúkọ àpèwọ̀ àpèta, ìbáta lórúkọ tí sọ̀pọ̀nà ń jẹ́ àgbà ọ̀gẹ̀rẹ̀ tí dágọ́rọ̀ aṣọ lórúkọ àpà àwọn ẹlẹ́yẹ ojú oró ní gbójú omi kó lọ rẹ̀ jíṣẹ́.
Ẹ pé Olúwa mi o, Olúwa mi o, tí ti ta o, ẹgbẹ́.
Olúwa mi dé ti yín bàjẹ́.
Ó fẹ́ payé lu, ó fẹ́ tùlù o. Olùbí ìkànnì. Balógun lárìnà ká.
Bàbá rẹ̀ ìgbàkùmọ̀, bàbá rẹ̀ ìgbàkùmọ̀, bàbá rẹ̀ ìgbàkùmọ̀, àárí wọn.
Ní ẹ̀yìn láwa wá ó lárí làkàtà wá dé dàdà ó ti sọ wá sínú.
Ẹ tún wà nùgí bàbá rẹ̀ ìgbàkùmọ̀, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ nùgí, kí ló dé? Kí ló dé? Yóò ní àná tí mo wá bá ọ, ọlọ́jọ́ ọ̀rọ̀ tí pé sọ́jọ́ ọ̀rọ̀ tí wàá pé báyìí.
Kódà níbi ọjọ́ ọ̀rọ̀ pédé, kódà ó tún ti lé. Dákun.
Ó ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́.
Mọ̀ bí mi wọ́n dáhùn.
Ọ dáhùn.
Ipò tí mo tiẹ̀ wà yìí.
Ọtí Ọlọ́run.
Bí ìbá fẹ́ dáhùn wọ́n dáhùn. Dákun sọ́ọ̀sá ló ó dórí mi padà.
Tó bá ti ṣe nǹkan tí mo fẹ́, kí ló dé? Mo torí rẹ padà.
Ó dórí mi padà. Gbogbo ohun tó bá ti fẹ́ ní í ṣe, mo ti gbọ́.
Lọ́jọ́ òní àná, wọ́n ní ohun ọrọ̀ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ nílùú Oníyangi. Mo wá gbìyànjú láti wọ ìlú náà, ṣùgbọ́n gbogbo ọmọ tí mo kó lọ sójú ogun, gbogbo ọmọ náà ni wọ́n bá ogun lọ.
Ìgbà tí mo wá tójú ogun dé, ọpẹ́lọpẹ́ àjàbò, èmi náà bá àkókò bá ti kọ lẹ́yìn ọmọkùnrin, mo wá lọ bá adébálà mi.
Ọkùnrin tó pàdé òun ó ní abẹ́rẹ́ gbọ̀rọ̀ tí ó ṣàtọ́kùn okùn rẹ dénú ìlú tó ń sọ.
Ìdí ẹnu tí mo fi wá bá ọ.
Ọ̀rọ̀ ńlá ni tó béèrè yìí o.
Sáré gbogbo ibi tí mo mú yín dé o. Ìdí tí mo fi mú yín dé bẹ́ẹ̀ ni pé bá dọjọ́ iwájú. Ẹ̀ ń gbọ́dọ̀ mi. Ẹ̀ lè mọ gbogbo ibẹ̀. Sọrí ìdí òòṣà tá a ti ń bọ̀. Ìdí òòṣà tí àwọn baba ńlá baba wa ń bọ̀ nù. Wọ́n wá ní kinní kan o. Èèyàn ò gbọ́dọ̀ gbábalẹ̀ kankan jábalẹ̀ kankan bẹ́ẹ̀ o. Tí ó bá ti ṣe ogun wọ̀lú nù o. Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Ọ̀rọ̀ yín yé wa bàbá.
Ìdí tí mo fi mú káàkiri ìlú o. Ta ní gbogbo nǹkan sí yìí. Ẹ wá wò ó. Ẹ wá ṣọ́ra yín dáadáa. Ẹ ṣọ́ra yín dáadáa kẹ́ fi ra yín ṣe ìṣòro wò. Ṣé ń gbọ́dọ̀ mi bá a ṣe ń sọ bọ̀? Ṣé rí ẹ mọ̀ pé gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí mo ti mú yín dé.
Bẹ́ẹ̀ni.
Tibi tí mo ní nǹkan sí ni mo ti mú yín dé. Ṣùgbọ́n eléyìí tó ṣe kókó ń bẹ̀ gangan gangan ìdí òòṣà o. Òòṣà tí àwọn baba ńlá baba wa tí wọ́n ń bọnu. Ọ̀ ń gbọ́dọ̀ mi nìsín.
Àgbọ́yé.
Èmi náà sì balaye ni. Ẹ wá ṣọ́ra yín o. Kìlọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò sí ẹni tó gbọ́dọ̀ jẹ́ gbé obìnrin lọ́bẹ̀ lọ́ọ́ jábàálẹ̀ rẹ̀. Ogun ọwọ́ lú o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí torí pé a lè pé yọ pẹ́ kó wá ya. Kò sí kú lójú mi nísìnyí mò ń sọ ni o.
Ẹ tí ẹ ní.
Ṣùgbọ́n ẹ wá sí lóṣooṣù ọ̀wọ̀. Ìwọ lọ sí lágídí. Kó wá fa àbúrò rẹ̀ mọ́ra dáadáa. Kó wá gbárùkù kiri ẹ̀gbọ́n rẹ̀. Torí tí mi bá gbèsè tán, ẹ̀gbọ́n rẹ̀ lọ́kàn. Ọ̀gbọ́rọ̀ mi, ẹ wá gbárùkù tira yín o. Ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ̀. Yóò dà fún yín o. Ṣé ẹ ti gbọ́ kìlọ̀ tí mo sọ fún yín? Ìdí òòṣà wọn gangan ni kókó o.
Ẹ̀gbọ́n mi, nígbà tí èsì pé bóyá nǹkan ń ṣe èèyàn náà, bó lè yóò sì finú yẹ̀wù lẹ̀ tí ó nídìí ó sà lòun ó gbé lọ sáyẹn obìnrin.
Kò yé mi o.
Bíbí ọ̀wọ́ ẹni tí a bá ní bí awẹ́jú o tó bàbá ẹni ṣe o. Yóò dà fún ọ.
Ẹ bàbá mi, ẹ mọ̀ pé mi máa ṣe sùúrù. Adékànbí ni ẹ bá sọ̀rọ̀ kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, ẹ ń pè ńlá gbọ́nján.
Kàbíyèsí, kàbíyèsí, bí ìgbà tẹ́gbọ́n mi ń fa ọ̀rọ̀ mọ́ mi lọ́rùn. Ṣé ká mú nǹkan kúrò nú akèrègbè ká fi sínú àdó kò tí ì kúrò nú gbá tẹ́gbọ́n mi bá jọba. Ọba lèmi náà àbí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Adékànbí.
Yóò dà fún ẹ. Ẹ ṣoríire o.
Ẹ̀gbọ́n mi o, àṣẹ.
Ẹ ṣoríire.
Àṣẹ.
Ìlú ò ní bàjẹ́.
Àṣẹ.
Àṣẹ o. Gbogbo ọ̀rọ̀ tó ń bọ̀ sọ, ó yé yín. Àgbọ́yé bàbá.
Èèyàn gbọ́rú ọ̀rọ̀ yìí ò ní òye òun.
Adékànbí.
Èèyàn ò lè bí ikún.
Adékànbí, àbí wọ́n gbọ́ ni?
Àwọn ọ̀gbọ́n kí ni. Kábíyèsí, ọ̀rọ̀ yín yé wa dáadáa.
Bó ṣe jẹ́nu téèyàn bá jábàálẹ̀ kò lè wọ̀lú wa.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ṣàlàyé nísìn, ìwọ ló yẹ kó wà nípò ọba ọ̀hún, kí ló dé tó fi sí nípò ọba náà?
Àjàkáyé sórí
Aláyàndé ọ̀rẹ́ mi.
Wo ipò ọlá ó léwu lọ́pọ̀lọpọ̀. Bó ta bá délé ọlọ́lá, á mọ̀ yin Elédùà. Tá bá dọ́gba aláǹgìní, á lòlúwa ó sì yìí tán. Wo àbúrò rẹ òróró rọ o.
Àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Wo tọ́rọ̀ mi bá kù tó fẹ́ sọ, bá mi sọ, àbúrò mi ò lè ṣe nǹkan kan fún mi.
Farabalẹ̀, àbúrò mi ò ṣàbúrò mi. Ihun tí mò ń bọ̀ sọ kọ́nù, ìfẹ́ tí mo ní sí ọ, òun ló jẹ́ wá sọ báyìí fún ọ, torí ìfẹ́ ká fojú sunkún ara wa. Àbúrò rẹ nítorí ipò ó fẹ́ dẹ́mi rẹ̀ légbodò. Ó ti lọ lè rán àwọn agbanipa sí ọ pé kí wọ́n wá pa ọ́ ní òru mọ́júmọ́ ni. Òru iná sì lọ̀rọ̀ náà ṣẹlẹ̀. Tó bá yẹ kó wá fẹ́ gbódùdú ọ̀rọ̀, wá bá mi.
Ọ̀rẹ́ mi, akọ́ alákòólá àkólẹ̀ kan tààrà ẹni àmọye ìgbà ni. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ rẹ ní wàásù ní alẹ́ yìí. Ká lè rí tó ní afẹ́ rí. Àmọ́ Aláyàndé, tí ò bá rí bẹ́ẹ̀ sọ́mù kọ́ darí èmi àtọmọ ìyá mi rúnu.
Ọ̀rọ̀ ayẹ kí wọn náà ti rò wípé bébí wọn ló yẹ kàn Mo sì fẹ́ kọ́ ọ jẹ́ tó o bá ti rí bí ṣe ń ṣe ìwà ṣe lẹ́jọ́ mẹ́ta yìí sí ọ gan kò bá ìtaráyé mu.
Ọ̀dà Aláyàndé ń wàá sun ọ̀dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ mi ó ṣe Aláyàndé.
Kò sẹ́ni tó ṣe é fọkàn tán o, mọ́gbẹ́ nìkan gbọ́. Ilé ayé léwu, kò sọ́mọ ìyá o. Kò sọ́mọ ìyá o, kò sọ́mọ ìyá o, mọ̀mọ́. Ilé ayé léwu, kò sọ́mọ ìyá o. Kò sẹ́ni tó ṣe é fọkàn tán, mọ́gbẹ́ nìkan gbọ́. Ilé ayé léwu, kò sọ́mọ ìyá o. Kò sọ́mọ ìyá o, kò sọ́mọ ìyá o, mọ̀mọ́. Ilé ayé léwu, kò sọ́mọ ìyá o. Kò sẹ́ni tó ṣe é fọkàn tán o, mọ́gbẹ́ nìkan gbọ́. Ilé ayé léwu, kò sọ́mọ ìyá o. Kò sọ́mọ ìyá o, kò sọ́mọ ìyá o, mọ̀mọ́. Ilé ayé léwu, kò sọ́mọ ìyá o. Kò sẹ́ni tó ṣe é fọkàn tán, mọ́gbẹ́ nìkan gbọ́. Ilé ayé léwu.
Mo sọ fún ọ.
Àbúrò mi kò dájú pé tẹ́lẹ̀ bá bá mi láàfin mo dilẹ̀ mọ́.
Bíbí mo sọ fún ọ, ìwọ lọ fẹ́ gbà mí gbọ́, mo náà fi wá pọ̀ máa fi kọjá lọ, àwọn náà ń lọ òun.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí wàá ní kí n ṣe báyìí? Mo mọ̀ pé ńlá gbọ́n.
Nítorí láti ṣe ni pé ìwọ já fìlú ilẹ̀ fún kọ́ lọ wábì kan farasoko sí fílẹ̀ kó lọ ibi tó fẹ́ lọ kó lọ mọ́ sí tó fẹ́ sí.
Ẹ̀yin sọmọ yọjú sí mi.
Àti ní yọjú sí ọ tí wàá jẹ́ ní yọjú sí ọ.
Òkú ewu rúru ká wà rúru. Tí wọ́n bá ń bọ̀ wọ́n lè máa bọ̀.
Èèyàn abìdí yanyan àjàkáyé, tá a bá ní ká dúpẹ́ lọ́wọ́ ọrùn tó gbórí dúró, inú àtẹlẹsẹ̀ tó gbé gbogbo ara dúró kò ní dùn sí i. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Wàá gbọ́, gẹ́gẹ́ bí ìpinnu tí mo bọ́ ọ ní wípé tó bá ti lè sọ àṣírí yìí fún mi, n ó da orí rẹ padà. Mo ṣetán láti da orí rẹ padà. Ìgbẹ́kúgbẹ́ ńlá fẹ́fẹ́ gbéná ti fi jólé jókòó, ìgbẹ́kúgbẹ́ ńlẹ̀ wọ́n gbégi àdárọ̀, ó yá gbéra.
Ẹni ó bá fẹ́ parẹ́, ẹni ó bá fẹ́ kú tán, òwú wọlé lọ.
Ọ̀tọ̀ náà ni ẹ mú lọ.
Ẹ káre, ẹ káre, ẹ káre, ẹ káre, ẹ káre. Àmì ara sọ mí, jàǹkáríwọ̀, mọ̀rá mi, mọ̀rá mi, bí ikú bí ìyè ní n bá bọ̀, ilé mi ni ó sì bá mi.
Lóògùn ọ̀fẹ́ o.
Èyí túmọ̀ sí wípé ẹ dira, ẹ dira yín gírí, ẹ ṣe bí ẹkín, ẹ wù gẹ̀rẹ́jẹ, ẹ dènà. Ẹnikẹ́ni tó bá fẹ́ wá, ẹ máa bọ̀. Ẹ̀yin ẹ dúró tì yín ẹsẹ̀ náà.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Àdáni dúró ọkùnrin ogun. Bá mi nu. Èèyàn ti sùn létí bara ẹ̀ lẹ́rù, ọkùnrin gbàngbàrà bíi ikú. Lóògùn ọ̀fẹ́ o. Fa.
Ẹ máa bọ̀.
Ìmọ̀ràn fa.
Ẹ máa bọ̀.
Falẹ̀.
Àní ẹ máa bọ̀ wá.
So.
Bíá nẹ́bà.
Sọ́nà.
Bíá nẹ́bà.
Ẹ máa bọ̀ kẹ́ wá fojú wí náà kú.
Kẹ́ ẹ lè gbóòórùn ara yín.
Orí yóò burú, ẹ tàtọ̀ rìn. Orí yín burú, ẹ tàtọ̀ rìn.
Balógun lárìnà ká. Balógun lárìnà ká o. Balógun lárìnà ká. Ó dé ayé kan ọ̀rọ̀. Balógun lárìnà ká. Ó fẹ́ payé o, ó fẹ́ sí ìlú ìrè ní olùbí ìkànnì. Balógun lárìnà ká. Ó ya wèrè sí kòrò ẹ wá wàrà yìí wá.
Takótakó ẹ̀sìn dẹ̀rù ogun bẹ́yìn. Ọmọ pọ̀ fún yọ́yọ́ tí dàgbà ọba ọ̀fun. Ọmọ pọ̀ fún yọ́yọ́ tí dàgbà ọba alẹ́. Ìbálògùn o.
Ìbálògùn o.
Olùbí ti ń wáyé pẹ́.
Wo èèyàn tí ń lọ sílé àlárá. Ó bá ń kí wí gbólú. Wo èèyàn tó ń lọ sóde ìgboro. Ó bá mi kó ìta sálà.
Mo ní mo lágbára bírí bírí. Ìlú oníyanjú ẹlẹ́lágbára bí igi bí igi. Kò sí bí igi ṣe lè lágbára tó irin ní fọ́. Mo tún ní mo lágbára bí iná bí iná. Ẹ tún lé lágbára bí irin bí irin. Kò sí bí irin ṣe lè lágbára tó iná ní yọ̀. Mo tún ní mo lágbára bí omi bí omi. Ẹ tún lé lágbára bí iná bí iná. Kò sí bí iná ṣe lè lágbára tó omi ní pa. Ẹ káre. Mo ní mo lágbára bí òrùn bí òrùn. Ẹ tún lé lágbára bí omi bí omi. Ìṣẹ̀dá òrùn ni mo pè. Gbogbo ìṣẹ̀dá omi ó yẹ wọ́n máa gbẹ wọ́n.
Àṣẹ.
Ìlú oníyanjú ó ti pẹ́ tí mo ti fẹ́ kógun wọ̀lú yín. Mo wọ ọbẹ̀ tì. Èmi balógun lárìnàká. Òòṣà tí ń bẹ́ lẹ́jì ń bára rẹ̀ lẹ́rù. Ẹ̀yẹ́ wọ́n gùn yìí. Afáránìjà ẹkùn. Ìletò tó bá wà nítòsí àyìn. Ẹ wọ́ bẹ̀. Omi dán tẹ́ bá rí mẹ́ máa gbé wọn bọ̀. Ẹ̀yin obìnrin yìí, nǹkan kan ò ní ṣe yín. Ooru mú mi, ẹ fẹ́ mi láfẹ́fẹ́. Ẹ rí pé ayé àwọn obìnrin ti bàjẹ́. Aṣọ ara mi la fi ń fa fẹ́fẹ́ sí ńlá, kí ló dé?
Bàbá, kò rí bẹ́ẹ̀, abẹ́bẹ́ wa lágbàgbé sódò.
Ẹ̀yin aṣọ ara yín wá ń kọ́.
Bàbá, ẹ bẹ́ẹ̀ rí i pé òun mọ̀ wà.
Ẹ̀yin wá túmọ̀ sí pé.
Ẹ dákun.
Ọjà roko kárẹ̀ èmùsù ká tó wá lọ ọ̀dọ̀ yẹ ẹlẹ́mu.
Bàbá, ẹ dákun.
Ẹ padà wá yìí, ẹ máa bọ̀.
Wèrè wo ló sọ̀rọ̀ ni? Ká dá fẹ́ni tó sọ̀rọ̀.
Kóró gbá lẹ́nu ẹ̀.
Ẹ mọ̀ gan o. Ta ni wàá mọ bàbá wa ńlẹ̀ yìí?
Arákùnrin, ta ni wọ? Àti pé kí ni ọ̀gàn pa kí ló ń ṣe é àyìn? Níbi tí mò ń roko pé kí n lọ wá sí wọn jẹ kó sì dùrọ̀lẹ́ kí n mẹ́mú sí lọ́dọ̀ yẹlẹ́mu wa. Ìwọ ń pè mí pé kí n wá àyìn. Ó ń kí ni àgbẹ̀mí ló ń ṣe ń bẹ̀ gan pàápàá.
Ẹ̀yin obìnrin yìí, bóko bá jìn ilá kì í kó ẹgbẹ́ kòkò tó ju òun.
Ayé mi, ayé mi.
Ológun ìka.
Èmi bá lógun láàrin náà ká. Mo ń pè yín ẹlẹ́ni ifá ifá yín ò ní fọre bẹ́ẹ̀ ni. Ẹ̀yin obìnrin yìí, ní kọ̀pẹ́ kọ̀pẹ́ yìí, ìlú oníyanjú bí mo ṣe sọ, á wọ bẹ̀, á kó tẹrú tọmọ. Mo mọ̀ sọ bẹ́ẹ̀.
Bàbá rẹ̀.
Ìkòkò ikú pa abiri, abiri ti kú, ikú pa gọ̀bìgọ̀bì tẹ̀ ẹ̀rí ikú tó wá ń retí ẹni tí ó pa aláìgbọràn abetí ilé gbogbo bí awo erin. Ẹ rí i pé tá a bá ń bọ̀, odò tá a bá kàn lójú ọ̀nà inú ẹ̀ láti mú mi, ṣùgbọ́n kò sí yìnyín mọ́, ìkòkò tá a fi máa pọnmi ti dé.
Bàbá o.
Ẹ káre, ìwọ ń tiẹ̀ gbà. Ọlọ́run pọnmi wá. Kẹsẹ̀ rú àwa yìí wọn ò bí ìyá èèyàn.
Lóògùn ọ̀fẹ́.
Ẹ má bàjẹ́ gúgú o. Kí ló wá gbójúlẹ̀ gbójú òkè. Báńdọ́gba.
Bàbá ní
aṣọ. Ojú mọ́kùnrin. Ojú mọ́kùnrin bó ṣe rí yìí. Jẹun ọwọ́ rẹ̀. Ṣé rí pé olórí burúkú ni arábìnrin? Ṣé ti ń gbọ̀n? Èmi ló ń parọ́ fún. Wọ́n ti bá lé ọba jẹ́ o.
Ọmọge lójú adélébọ̀ ń sálẹ̀.
Ó ń kọ́ lọ́fún mi kò tí mọ́kùnrin. Ẹ mọ̀ ń bọ̀, àgbà bá lọ̀rọ̀ rẹ.
Àdó.
Ní o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo.
Abẹ́ mi o, yé inú mi o, yé ẹgbà mi o, ẹjọ́, yé, yé, abẹ́ mi o, yé, yé.
Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró.
Kò sì tún fẹ́ fún yàn jẹ.
Èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ lé o, èèwọ̀ ilẹ̀ Yorùbá ó kóró, ó di gbogbo. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o.
Ó tún jẹ ìyá rẹ bó ṣe máa jẹ.
Ìyẹn ò lé mi, èmi ló ń bá sọ̀rọ̀ bí ẹni lu bàrà ni wọ́n ṣe lù.
Tí n bá nà ọ́ tán lónìí, ò ní lè jẹun mọ́ nílé.
Mo ti wò yín lé náà. Ọjà mo ti bàbá bí náà lẹ́wà.
Lálẹ́ yìí.
Ẹ ọ̀rẹ́ mi.
Inú mi dùn tó dé, ó lè bá ń wo àṣírí wèrè yìí, ẹ ó jẹ́lẹ́rìí.
Ìwọ náà sáà ti mọ̀ pé ń bàárà mi ni. Táyọ̀ fún mi jàre.
Dodododo Àlàmú, ọ̀rọ̀ kan sọ sí mi lọ́kàn, kò sì ní dáa kí n má sọ. Wò ó, ǹjẹ́ ó dáa bí ọba wa ṣe ń ṣe nínú ìlú yìí?
Kí ló bá ṣe?
Ṣó dáa kí ọmọ alápatà ọmọ jẹgungun ẹran, ọmọ aláṣọ ó ń rìn òwò ọjà?
Sí wọ́n ń jẹ egungun ẹran ni àbí wọ́n ń rìn òwò káàkiri?
Lálẹ́ yẹ. Ó rí i pé eléyìí ti jẹ dòdò, bẹ́ẹ̀ sì ni ìní òjé kẹ́nu rẹ̀ ó gbòdòdó.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ wò ó, tí kì í bá ṣe pé ìlú wa yìí jẹ́ ìlú alágbára lórí ohun àlùmọ́nì àti pé ọlá ohun táwọn bàbá wa ti ṣe síbẹ̀ ńlá ń jẹ. Irú rẹ̀ yìí ò bá ti mórí búṣú ẹnu tipẹ́ tó ti rìn òwò ọjà.
Irọ́ bí ẹran kọ́ bí àlápá ni.
Ìwọ náà fojú wo sàkún inú ìlú wa yìí, ṣé bí ìlú wa yìí ṣe rí nígbà kan, ṣé bẹ́ẹ̀ lórí ní ìsìn?
Bó ló ṣe rí? Torí èmi ò mọ̀ pé ìyàn mú tèmi o. Sáà rí i pé ọmọ ọlá ni mí, orí bẹ́mi ṣe ń rìn tèmi yan màá rìn máa yan lójú ọ̀tá mi máa yan fanda, ọ̀pọ̀lọ́ yan fanda lójú ẹlẹ́gùsí kò lè fi pata, màá rìn máa yan lójú ọ̀tá mi máa yan fanda, mọ́ gbójú ẹ̀sìn wo mi wọ́n fi wọ́ bá ní. Olúwa ló bẹ̀ mí níṣẹ́, Olúwa mo dúpẹ́.
Àwa ló fi ń kọrin àbí? Wọ́n sọ fún ọ pé ọmọ ajígbàgùn ni mí, ọmọ àbòkè bí ẹ̀sọ́ ògùn òkè níwájú dásọ ògùn rẹ̀rẹ̀ níwájú àìdí ọmọ àìdẹ́ ń dìbọn, èmi lọ́ máa fàkọjọyè ọmọ oníkú wọ́ọ̀wọ́ọ̀wọ́, ọmọ oníkú ariwo, ọmọ òṣùpálẹ̀ àní ògùn, bàbá mi lẹ́ni tọ́wọ́ rẹ̀ bá tó kọ́ lọ́ọ̀rẹ́ tún ṣe. Lálẹ́ yẹ.
Ó ọ̀rẹ́ mi.
Wò ó, má dá dìdìrín ara ẹ̀ lóhùn, já lọ wá rí mi lé.
Ọ̀rẹ́ mi, òkúrin káàbọ̀. Bó wá ní ìlú wa ń kọ́?
Àjàkáyé.
Ń dá Ọlọ́run ọ̀rẹ́ mi.
Ìgí já, ó dominú àgbọn nù.
Bó o.
Ìlú ti dàrú.
Ẹ wá ẹ wá wò, ẹ wá wò, ẹ wá ẹ wá wò.
Balógun Lárìnàká ti kógun wọ̀lú, ó sì ti gbapò ọba pàápàá.
Àbúrò mi wá ń kọ́?
Adékànbí, lójú náà lè wùrà ń wú, Adékànbí ti dẹni lẹ̀.
Èmi mo sì fà á o. Tó ti jẹ́nu téèyàn bá jábàálẹ̀ kò lè wọ̀lú wa. Adékànbí.
Ṣé yàrá mọ̀ wà nílùú ipò òun kó mọ́ lè wí tẹnu ẹ̀ bóde àbí ipò nira? Ìwọ náà wò ọ̀fà kankan.
Ọ̀dà ọ̀rẹ́ mi, kí ni tá a fẹ́ ṣe sí gan-an?
Ohun tá a lè ṣe sí i.
Ń tẹ́ lè ṣe sí i. Àfi kẹ́ ẹ rìn jìnnà réré lọ sílùú olókè méje. Tẹ́ ẹ bá délùú olókè méje, ẹlẹ́ǹbèrè adánidúró, òun nìkan ṣoṣo lọ́nà àbáyọ tẹ́ ẹ ní o. Ẹ wá gbọ́ o, ìjáfara léwu o. Ẹ gbọ́.
Ìlú olókè méje, Àjàkáyé, ìrìn àjò ńlá ni.
Ìlú olókè méje, ìlú tó jìnnà réré. Ọ̀dà.
Ẹ wá gbọ́ o, ìjáfara léwu o. Omi gbóná tẹ́lẹ̀ ni.
Abala ìnàka.
Èmi ni ọba alárìnàká.
Èmi akọkú lóko, èmi akọkú ọkọkú, èmi ogun tí gani tí kó dàdí dàdí bá ní ogun tó bá ti dé ọbẹ̀ lójú dáadé ọba lẹ́nà kan o òní tó kò mí ogun bá pọ́ lónìí ogun gbẹ̀mí ẹ̀.
Ọba alárìnàká, onílọ́láyé mọ́ òní ni kú pa ọ́. Òní ló sì sílẹ̀ bọ́ra bí aṣọ. Nítorí pé ààrẹ kan mọ̀ká, òkòkò nìka, ìka nìka àjà, olúwowó jíwó wọ́wọ́ sẹ́ni kì í jẹ́ kánṣu lọ́sàn-án, òbíríbírí táwọn ẹ̀wọ̀n awọ òru kì í jẹ́ kánú lóru. Ọba alárìnàká o, wọlé kó wòkè lónìí òní lóráyé mọ́.
Èmi lẹ wá dènà dè. Ẹ lọ rèé pé bíríkótó ẹlẹ́fẹ́ mọ́jọ́. Ẹ lọ gbìmọ̀ pọ̀, ẹ fẹ́ tọpasẹ̀ oòrùn ẹ̀ tó bẹ́ẹ̀.
Onílọ́ráyé mọ́, òní náà ló sì sílẹ̀ bóra bí aṣọ. Torí pé bí ikú bá gbìn ìran àrùn kan ò gbọ́dọ̀ fọ́hùn.
Ló kún lórúkọ àpáta ẹ̀làgbò ẹ̀làgbò lápẹ́ ẹ̀tù láfi òye lórúkọ àpá àwọn ọ̀bọ̀n ẹ̀ tó bẹ́ẹ̀. Èmi lẹ wá dènà dè.
Ilẹ̀ mọ́. Ìdákúdá ní kẹrẹ́wúdá, ìgbàkúgbà ẹlẹ́tùgbà, àdálẹ́ àdálẹ́ ẹ̀dẹ̀kọ́ òkú kìkì balàwé ìjọ alá.
Irọ́ lẹ pa. Ọkọ tinú ọkọ wọ́n fi pàrọ̀ sẹ́lẹ̀. Àdá ti jù wá fọ̀dẹ̀dẹ̀ ọlọ́dẹ̀dẹ̀ ṣe fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìsìnkàn ọ̀ká ní pọ́ká, ìsìnkàn èrè apèrè àgbẹ̀ kì í gbójú kan dalẹ̀, àlùkò kì í.
Ìdákúdá ní kẹrẹ́wúdá, ìgbàkúgbà ẹlẹ́tùgbà, àdálẹ́ àdálẹ́ ni wọ́n dẹ̀kọ́ apanisi mọ́rọ̀gbẹ́ o lọ́kọ́tà pé ìwọ ikú alátàrí mẹ́rin bàbá jà lọ́kọ́tà pé ìwọ èso ọ̀dàrà.
Lákẹ́bẹ̀ ìtàkété ilé ògùn, ìsàlẹ̀ odò ilé ọ̀bàrìṣà, ṣẹṣẹ ilé pèrègùn òní pèrègùn ṣe bí ajé ọ̀bàrà gírì kọ́mọ dàí dèrè ojú òní kún agbé kọ́mọ lè dáró, bẹ́ẹ̀ ni ojú òní kún àlùkò kọ́mọ lè kóṣù ó yá kọ́mọ dàí gírígírí irọ́ ni ẹ̀ tó bẹ̀ ilẹ̀ ọjọ́ àwọn bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbọ́ ilẹ̀ ilẹ̀
Ẹgbẹ́ ọmọ mẹ́tọ́ ọlọ́sẹ̀ kàbàkúkì ọlọ́fíà bẹ̀ nígbà
ẹ̀ tó bẹ́ẹ̀.
Àbọ̀pá ìdá òní parun òkòtà bá sọ́mọ́ pẹ̀lú ọ̀pẹ́ sọ́mọ́ ni wọ́n pẹ̀lú lójú òsìgbò ọ̀pá lọ́dọ̀ ọ̀pẹ́ kú.
Ẹ wá wàrà yìí o, ẹ wá wàrà yìí o. Balógun lárìnà ká, ológun ìka. Balógun lárìnà ká, òde ayé kan ọ̀run. Balógun lárìnà ká, ó fẹ́ payé run, ó fẹ́.
Ìlú oníwàrìwàrì sẹ́wà tí wọ́n ń bá ọba sọ̀tà ojú ọpọ́n ni wọ́n kú sí. Ifá lọ́tà tán, mo lọ́tà kù, mo lókun babaláwo tó gbọ́ wá yanranyanran tí sábà pa babaláwo ẹgbẹ́ ẹ̀ jẹ. Ifá lẹ̀ ní lè pa mí torí tó kẹ̀lẹ́ bá ti pẹ́ tí nítorí rẹ̀ domi nìyẹn ti ṣe ẹ̀jẹ̀. Ẹ̀yin ayé àjòrò ló mọ̀ sí tán, àjẹgúnjẹdọ̀ èèyàn mọ́gùnfẹ̀ ẹ rí nǹkan tí mo rí ni.
Ọba alárìnàká. Àlá tó lá, àlá tó léwu ni o.
Ọba alárìnàká, ta lẹni tó dẹ́mi rẹ̀ sí?
Gẹ́gẹ́ bí ìpinnu tí mo bọ́ ọ ní wípé tó bá ti lè sọ àṣírí yìí fún mi, mo dá orí rẹ̀ padà. Mo ṣetán láti dá orí rẹ̀ padà.
Ọba alárìnàká, ronú sí o, tọ́lá àpẹẹrẹ tó rí àpẹẹrẹ tó léwu ni o.
Ọba Alárìnàká, ẹni tó ọdẹ mi rẹ̀ sí, àyàfi kọ́ ọlọ́rẹ̀ gbórí rẹ̀ wá ká ìṣèrà padà fún ọ, bí bẹ́ẹ̀ kọ́.
Ó léwu o.
Ẹni fìdá lọ́ba ńlá múra kó lè. Ẹ̀rù jẹjẹ lọ́ba ológun ẹni bá fìdá lọ́ba ńlá múra lè dandan.
Àṣìlò tí ojú ẹ̀ pẹ́pẹ́ ó wà ní ṣe báyìí.
Ọba ológun èsojo, ológun èsojo, ológun èsojo.
Òjò lágbára olórí gbígbẹ. Ẹyìn òrùn gbogbo kò sí kó papọ̀ mẹ́pẹ́. Ewé kó ṣubú kò lè dìde. Ẹ wọlé yìí. Nǹkan kíkan tẹ́ bá bá bẹ́ẹ̀ gbé jáde. Ikú apalabalaba bàbá alámilámi Ṣàngó pa bàtà já jiwinjiwin etí ẹ̀ sọnù. Ogun ọ̀fẹ́ olúwa mi, ogun ọ̀fẹ́ o. Olúwa mi o.
Ààrẹ nìkan kan.
Ẹ ṣé kí ni?
Ààrẹ nìkan.
Ẹ rẹ́ nìkan kan. Mi pin. Ìgídá ló kó ọkọ̀ mọ́lára méje. Ajẹ́rò gbọ́, oko tiẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà sí yẹ̀wù. Ajájì yẹ̀wù. Ọkọ̀ máa jẹ́rò mẹ́fẹ̀ẹ̀fà. Ajẹ́rò ní àṣẹ kò síbi tí kú kì í gbé pa ni. Afẹ́ ọwọ́ fọnà kan kì í mọ́wọ́ dúró. Ẹ dúró, ẹ dúró, afáranijá ikun o.
Ìkà kọ́ rántí àjọ bíi àdánilóró má gbàgbé ọ̀la. Ìkà máa rántí àjọ bíi àdánilóró má gbàgbé ọ̀la. Bó pẹ́ ilẹ̀ yóò pò síka, ohun re á sì ti bàjẹ́. Balógun lárìnyàn ká.
Orí Àjàkáyé ta ni ò gbé wádà.
Omi dojúgun ó dúró, ọ̀nà ti dóríta mẹ́ta ti dààmú àlejò, mo wá Àjàkáyé títí wọn ò rí i.
Ewu ni o.
Ẹ̀yin ìyá, mo mọ̀ pé wú ni, mo mọ̀ pé wú tó lágbára lọ́pọ̀lọpọ̀ ni, ṣùgbọ́n tọ́rọ̀ bá kún òkè tó kanlẹ̀ ó níbi kan tẹ̀yìn àgbà gbé ka ẹ̀ràn lọ.
Ọ̀dà náà gẹ́gẹ́ bó ṣe wípé ká ràn lọ, á ràn lọ. Ọlọ́bẹ̀ ayé ó dọ́ rẹ̀.
Èékánná wọ́n ìrabúra ajá fún pẹ̀lẹ́kẹjọ ọjọ́ kì í ṣe èyí ojúmọ́. Ọjọ́ ń lọ, ọjọ́ ń bọ̀, àṣírí ọjọ́ ń bò, gbogbo tó pamọ́ ní abẹ ẹ lára mi.
Olúwa mi, ìyà ti jẹ mí pọ̀. Bàbá, níbi tí mo ti ń bọ̀, ogun ti kó mi, ó sì kó dànìdànì mọ́ mi. A ti gbọ́ pé ọmọ orí adé, ìyà ìwà jẹ mí gbé.
Ọmọ ìlú wo ni ọ́?
Ìlú oníyanjú mo ti ń bọ̀.
Nílùú oníyanjú, kí lorúkọ rẹ?
Àjàkáyé lorúkọ mi.
Àjàkáyé.
Bàbá, pẹ̀lú gbogbo orin mi, mo ti délé alára, mo délé ajérò, mo délé ọwọ́ àràngún àga, débi pé tí mo fi débi, mo mọ̀ pé mi ò dé. Bàbá, ogun ti kó mi.
Jẹ́ kẹ́mi rẹ̀ ó dé.
Àrẹ̀sà tó délé ẹ̀ òun ti wàjà, ọ̀gbọ́n àràn kan tó lóye lọ́dọ̀ rẹ̀, gbogbo wọn ti rọrùn. Ọmọ olúgbọ́n lè ṣe bí olúgbọ́n, ọmọ àrẹ̀sà ò lè ṣe bí àrẹ̀sà, ọmọ awárọ̀gùn àga ò lè ṣe bí awárọ̀gùn àga.
Ọ̀dọ̀ èmi adánidúró ló wà yìí nílùú olókè méje. Nǹkan kan ò ní sí ọ, òmìmì kan kì í milẹ̀, nǹkan kan kì í sọ̀run, omi kì í gbẹ́ja lórí, orí ata kì í fọ́ lọ. Ẹ níwọ̀n bá àgbà tó ti wà lákàtà mi ní bí kú bá ń rí ọ yóò rí ọ kété, àrùn ó rí ọ kété, òkú ó rí ọ kété, ẹjọ́ ó rí ọ kété. Ìrè ló wá bá ọgbọ́. Ẹ̀ṣọ́ mi pọ̀, ẹ̀ṣọ́ mi pọ̀, àmọ́ wọ́n fi lélẹ̀ fún wọn gbogbo nǹkan tó bá béèrè lọ́wọ́ wọn, wọ́n ó jẹ́ kí wọ́n máa ṣe fún wọn.
Ẹnu abẹ́rẹ́ lóògùn ọ̀fẹ́ o. Ẹ mọ́ lọ inú ilé kẹ́ ẹ tọ́jú ẹ, gbogbo tó bá fẹ́ ní kẹ́ ẹ bá ń fún.
Ẹ ṣé bàbá, ṣùgbọ́n mo mọ̀ pé tẹ́ ẹ bá bá mi lọ́wọ́ sí ogun yìí, tá a bá fi jagun yìí lájàṣẹ́tẹ̀, ẹ wọ́n jẹ́rìí pé ọmọ ọba ni mí.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ẹ mú wọ yẹ̀wò, mú wọ yẹ̀wò kó fún ní tó bá ń fẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ènìyàn ayé tó tó àkàmọ́ra.
Adánidúró. Abájọ. Ẹ̀yin ọba Alárìnàká.
Ìyá.
Gẹ́gẹ́ bó o ṣe wí pé bẹ́rù bá kan òkè tó kọ ilẹ̀, ó níbi àgbékà ń àbọ̀ gbé kabì kan. Ọwọ́ rẹ̀ wá orí ọba aládé tó lókìkí tó sì lóókọ. Orí ńlá lò títí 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 tá a fi rí Àjàkáyé mú kúrò níbi tó wà.
Orí ọba aládé tó lókìkí tó lóko.
Bẹ́ẹ̀ni, orí
Òlu yín ń kọ́ lọ́hùn.
Dáadáa lábúlé wa.
Kábíyèsí ń kọ́ láàfin.
Dáadáa kábíyèsí wa. Jagun bí oró, àgbàlagbà tí ń sáré inú ẹ̀kún. Bí nǹkan ọ̀bá lé ajẹ́pọ̀ nǹkan lé nǹkan mẹ́wàá ń lé wa. Ọba Alárìnàká ní ń dára tó wo bí ti ń gé orí àwọn lọ́balọ́ba lélẹ́yìí. Afẹ́fẹ́ rẹ ti wá fẹ́, ó ti kàn lù wa. Ìdí rẹ̀ ń tán fi ní wá bọ̀.
Ọba Alárìnàká. Èmi náà ti fetí gbéyàwó ọ̀rọ̀ rẹ̀ rí níbì kan. Àmọ́ mọ̀ pé kòkòrò pẹ́pẹ́pẹ́ ló wọ aláǹtakùn lè dẹ́rùbà. Tó bá sọ̀rọ̀ ẹ̀ jí kanranjẹ́gbẹ́ kò sí ní tí ó fà jàǹdàkú mi ṣe.
Lóògùn ọ̀fẹ́ o.
Bọ́ba Alárìnàká bá ti wá ya wèrè tó jẹ́ pé orí àwọn ọba ládéládé ní dájú ságbọ̀n. Bí Ṣàngó bá ń pàràbà àti ń pàrókò, bọ́ bá fojú kan gí ńlá yọ kàwé ẹ̀dùn báyìí ni. Afẹ́fẹ́ ò ní jà kó gbódò, ìjì ò ní jà kó gbọ́mọ lọ, àwùgọ̀gọ̀ tí bá ń kábì tí bá ń káwùsà tó bá gbẹ́nu lódìdí ẹ̀yìn báyìí yọ ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ.
Jagun bí oró.
Ẹ sọ fún ọba yín, ẹni wọn fọkàn balẹ̀, ẹ pé ẹ ti fojú rinjú pẹ̀lú mi. Àmọ́ tèmi ni pé gbàkúgbà tí wọ́n bá ṣe tán kí wọ́n fi goro ọta kan ránṣẹ́ sí mi àti àgbá ẹ̀tù, torí mo kúndùn bá mo mọ̀ báyìí.
Ń jíṣẹ́ fún kábíyèsí. Tá a bá wá fi tá a bá ti wá kó gba àwọn nǹkan wọ̀nyí lẹ̀, ká fọkàn wa
Ẹ lọ rí mọ́ ṣàṣọfẹ́rí lẹ́sùkà. Ẹ bá ń kí kábíyèsí o. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ máa bọ̀ wájú mi.
Tó dọ̀fẹ́ bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ fetílẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Iṣẹ́ ogun jíjà ní sí ẹ̀ràn bàbá mi o, olè mi náà sì délé ayé tí mo yàn láàyò. Òwò àdá ìpàdá tọkọ ní yọkọ lẹ́nu ọkọ ní ya wọ́n gbẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fìdírógún.
Lóògùn ọ̀fẹ́ o.
Mo fẹ́ kẹ́ lọ rí tamara kẹ́ kí tí aṣọ yín kó lè dán yín. Àárín àjò kan bẹ tẹ́mi yín rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kẹ́ ẹ dúró dáadáa. Ẹ̀yin ni kẹ́ ẹ má dalẹ̀ o. Alẹ́lẹ́ òní lẹ́kọ́ méjì ọmọ rìn tọ́ mẹ́kúrú yín ní nira. Béèyàn bá dalẹ̀ mí, olúwa rẹ̀ ó sùn nú àgbà rẹ̀ jẹ. Ẹ gbọ́.
Ẹni fìjà lọ bá ńlá múra.
Wọ́n lé mi sọ̀rọ̀ mi ò lé sí ni. Síbí yìí ni mò ń bá sọ̀rọ̀ nù ilé. Èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí o. Sódò dandan kó yẹ pé ẹ̀yin lẹ́lọ́dà àyàdé kú ni.
Wo jẹ́ n sọ kinní kan fún ọ. Béèyàn bá ju abẹ̀bẹ̀ mi òkè nígbàgbà, ibi pẹlẹbẹ ní ọmọ ilé sórí Lárìnàká, èmi rẹ̀ ó fojú rí jú. Njọ́ àtàkàrà yé àti tọ̀run bá pàdé porí ọ̀kan dànù. Njọ́ náà ni ọmọ bá kọ́ni ní mí, bá kọ́ni lóhun. Á gbé pípẹ́ pàdé ojú ara wa, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ọ̀kẹ́nu ntọ́wá jẹ́ pàbámbarì ibẹ̀ rí. Bọ́ ọba wa ilé mẹ́nu lé ọ̀rọ̀ ìpadà lórí ọ̀rọ̀ Lárìnàká. Ó rí pípọ́n ojú mi, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ó rí báyìí, àjíjọ ní awórí gidi kábẹ́. Ẹni rẹ́kọ̀ kò gbórí jáde, ìdá kọ̀kọ̀ wà kọ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ fún lórí kọ́lọ̀ rẹ dirí ẹ̀ mú ìdá ọba ń jò wèrè. Lárìnàká yọ mọ̀ jẹ́ pẹ̀lú ogun ké yá ń bọ̀ ń bọ̀.
Ń mọ̀ tẹnumọ́ ni bẹ́ẹ̀ bá tún padà dé ń tutù sọ ń gbá tó yìí lè sọpó yìí lè sọpó kí ló dé ṣé tó rẹ wá jẹ jagunjagun òdòdó pé pẹ́yìn lẹ́mọ̀ dàyàdé kú ni ń fara mọ́ inú mi ò sì dùn sí i.
Ológun èsojo, ológun èsojo, ológun.
Ta ni wọ́n? Ta ni wọ́n?
Adánidúró, ó ti pàdé adánilẹ́kùn wàyí. Mo mọ̀ páyà rẹ kì í, ṣùgbọ́n òní ló mọye làtẹ́lẹ̀kọ̀ ọ̀run kọ.
Mi janta tí ọ̀jẹ̀rẹ̀ kà sí ẹran tútù lẹ́kùn jẹ níwọ̀ láàrin ibi tó wà ń wò sí ní farare lọ.
Ẹni bá fìjà lọ bá ńlá múra lè
Ọlọ́mọ kan wòye dágbére kọ́lọ́kọ́ lára.
Ológun èsojo, ológun èsojo.
Èmi ìwọ lọ́rùn. Ìwọ ò ní lọ. Ẹwẹ́ ìwọ ò ní lọ.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Mọ̀gàjàgún àgàjà sọ̀kalẹ̀.
Ẹ dúró bẹ́ẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Jàǹkáríwọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Jàǹkáríwọ̀, ó ti dojú iṣẹ́ wa yìí. Gbogbo yín lẹni iṣẹ́ tẹ́ ṣe. Wọ́n parí iṣẹ́ kan lóru òní mọ́jú. Tí bá sì ti ń parí iṣẹ́ náà, ìwọ ló dìde, ló lọ pẹ̀tù fún ṣiṣẹ́ náà. Àlejò mi nínú ilé Àjàká, ìwọ rẹ̀ ẹ jọ lọ lu oníyanjú. Tó bá ti di láàárọ̀ kùtùkùtù lọ́la, kó tó bá yàn sọ̀rọ̀. Ó lọ sí díàmù tí ń bẹ lójú ìsìn mi, ó sì sókè, ó gbé alábàáhùn tí ń bẹ ń bẹ. Òun ló gbé dání lọ. Àti wo àtàjàká. Ẹ̀sán mélòó ló kún bùbá?
42 ni, yàtọ̀ sí àwọn tẹ́ ní kí wọ́n lọ fi ara rò ìyàwó wọn lé.
Ẹ mú lára wọn, kẹ́ ẹ sì mú lára ẹ̀ṣọ́ tí ń bẹ nílé. Ẹ jọ dìde náà. Àmọ́ kí n tó lọ, wọ́n sọ àwọn àṣírí ìdehùn ẹnu rẹ, wọ́n sọ fún ọ kí n tó lọ. Mo gbọ́ ẹnu abẹ́rẹ́, ẹ lọ bá wọ́n ẹtù, ẹ̀mẹ́tù, ẹ̀mọ́ta, ẹ̀mọ́ta, ẹ̀mọ́hàyà ẹgbẹ́bọn ẹnu yín lọ́sìn tán. Oṣó ilé máa wò, wọn ò rí. Àjẹ́ ilé máa wò, wọn ò rí. Alákìtì kàtà abẹ́ máa wò, wọn ò rí. Ìmọ̀ wọn náà dẹ́rẹ́kọ lójú ìtọ́kìnní wọn ò ṣe kọlù. Bájànàkú bá wọnú ẹ̀yọ́ dẹ̀ràn dẹ.
Ó lé mọ́bọ́dé tó wọlé o, àgọ́ àlà mọ́bọ́dé ó sùn. Ajá fùpárẹ̀ mọ́bọ́dé fọlọ́dùmarè kọ́nà ọ̀la. Igi tọ́tọ́ sí gbá ní sọgbà ògùn mọ́ gbọ́dọ̀ ságbé. Àdó mẹ́ta làdó ayé, ọ̀kẹ́ fọ́, ọ̀kẹ́ jùnù. Ọ̀kẹ́ òkú lẹ́ fi dámọ́ lẹ́kọ̀ọ́ àsọ̀bẹ̀ wọn sọmọ́rọ̀. Ẹ ṣílẹ̀kùn fọmọ olójó. Ẹ̀rí àgbọ̀dàn àmọ́dún òní dé wọ́n mọ̀rin tuntun lórí àtẹ. Ọ̀nàlà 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 dé mẹ́sì Odùduwà. Èmi jí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, èmi pátákó ẹ̀fọ̀n lẹ́nu ajé, èmi ẹ̀rù jẹ̀jẹ̀, èmi ẹ̀rù jẹ̀jẹ̀ òjì kùtùkùtù gbé pósí kú làlújá tí mo gẹ̀ sí dúdú wọnú gbó àwúrẹ̀ bẹ́ẹ̀ tí mo dàbọ̀ rán gbogbo lẹ̀kílẹ̀. Mo ti dé o, mo dé o. Ibikíbi tẹ́ bá wà kẹ́ gbóhùn mi kẹ́ wá báyìí, mo fẹ́ kẹ́ rọ̀ wá. Bẹ́ẹ̀ bá ń bẹ́ mẹ́rẹ́tẹ́lú, mo fẹ́ kẹ́ wá. Bẹ́ẹ̀ bá ń bẹ nítorí màá wíṣẹ́ yín dà. Bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrí òkun, afẹ́fẹ́ kọ́ tayín dìkẹ́ mi ni mo ń pè yín. Mo fẹ́ mọ ẹni tí ẹ pè ńlá rìnnà ká. Màjá ni àbí màṣọ? Akọni àbábọ? Mo fẹ́ mọ̀, mo fẹ́ rí báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Igi lọ́tẹ̀ yóò kótó àdàbà tó gírígírí ń gbọ́ alájà lẹ̀. Òun abájẹ́nu gbá làbánu gbá. Òun abájẹ́nu àwo làǹbánu àwo bá pọ̀ sẹ́tura bá sí eruku jẹ̀gbọ̀n ní tẹnu ẹ̀ jáde. Wàá lò gíríta ànàmúntọ́gà.
Adúkẹ́. Ó ìyá mi. Kí ládé tó wá kà mí lóò wá bóde?
Má bínú ìyá mi.
Mo ń bọ̀, mo fẹ́ sáré dókè ọjà ń bẹ̀ ọ́ ní.
Ó ìyá mi, ẹ mọ̀ pẹ́ o.
Kí ni kí n wò?
Ja iná ìwọ, ebi ti ń pa mí.
Ẹ ní jẹun, ẹ̀yin tẹ́ ẹ roko ọdẹ, tẹ́ ẹ ẹran kankan pabọ̀. Àwọn àdìsí ẹni kẹ́mi ò mọ̀ dáná, oúnjẹ mo gbé kalẹ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ kẹ́ mọ̀ jẹ.
Ẹ ńgbà tí mo ti ń pa, tí mo ti ń lọ, tí mo ti ń pa bọ̀ nǹkan, já lọ.
Ẹ ní jẹun, ẹ ní jẹun, mo sọ fún yín.
Ẹ mọ̀ nílẹ̀.
Ẹ ǹlẹ́ jàre ìyá wa.
Nígbà mo sọ fún ọ pé bó bá ti dìrọ̀lẹ́ àná kó o gbé kí n tí mo lè gbé wá bá mi tó wàá gbé wá, ṣé bẹ́ẹ̀ tí bó ṣe bójú ṣe rí nù ta ṣe ń jọ ìjà bẹ́ẹ̀.
Bá mi, ẹ má bínú.
Ẹ wá, ẹ wá wò ó, ẹ wá wò Ẹ wá ẹ wá o, balógun láàrin nàká. Ẹ wá ẹ wá wò, balógun láàrin nàká. Ológun oníṣẹ́ ibi, balógun láàrin nàká. Ẹ wá ẹ wá wò, ẹ wá wò, ẹ wá ẹ wá wò, balógun láàrin nàká.
Oníwà mórílé báyìí àbí kí n gbọ́dọ̀ bí.
Ẹ wá ẹ wá wò, ẹ wá wò, ẹ wá ẹ wá wò,
Ẹ pa wọ́n náà pààyàn.
Balógun láàrin nàká. Ológun oníṣẹ́ ibi, balógun láàrin nàká. Ẹ wá ẹ wá wò, ẹ wá wò, ẹ wá ẹ wá wò, balógun láàrin nàká. Ológun ológun oníṣẹ́ ibi, balógun láàrin nàká. Ẹ wá ẹ wá wò.
Tí gbọ́ bá rújú irú ẹkùn ló lè lọ, ìjímèrè ò tó bẹ̀rẹ̀. Ibi erí gbé ń sunmí iná tí kìnìún gbé ń yàgbẹ́ ẹ̀jẹ̀, ọdẹ tí ò rè bẹ̀ kó tọ́jú egbé, tọ́jú òkà àjàbò, kó tọ́jú gbọ́ ọ̀tá wẹ́rẹ́wẹ́rẹ́ tó ṣe é sọkọ ẹran líle nínú oko. Ìlú oníyanjú, ẹ kú àlejò mi.
Ẹ pé.
Ẹ̀yin ọmọ ogun yìí, ẹ gbọ́, wọn ò fẹ́ kẹ́ tàjẹ́lẹ̀.
Mo rò pé ká dẹ̀mí èèyàn légbodò ni.
Ẹ káre, inú mi dùn bí ngbà tí mo wọlé tí mo rí pé ẹ pa ẹnìkankan. Ẹ má pààyàn. Ṣe rí èròǹgbà mi sílùú Ìyọ́ yàtọ̀ ní tí ń bẹ́nu mi kò lè yé yín. Ẹ wo.
Balógun láàrin nàká.
Ọ̀tún, òsì oyè, ìyálòde, ìyálọ́jà, kí ló dé tẹ́ ẹ rí mi tẹ́ ẹ lè kí mi? Ṣé ìwọ ni ni o tó wo ni ni àbí wòyàn ni o tó wòyàn? Àìkọ́ba nídùúró ta ń di ìsàlẹ̀ nìkun akèrègbè. Kí ni ń bẹ lódò òkun yín? Kí ni ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ fi jólẹ̀?
Kábíyèsí.
Orí adé ó gbè yín.
Àwọn àgbà bọ̀, wọ́n lẹ̀ dá lé yín, èébú tìbìtì rẹ ni o. Wọ́n sì ní tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, òrù wẹ́rẹ́rẹ́ ò ní jẹ́ á sùn. Kábíyèsí, ah, Ọlọ́run rí akótó fi ájìnkì yín, báwa náà lólùmọ̀ràn yín. Ah, eléyìí tí ẹ dá lánàá yìí, ah, kábíyèsí, ó kù díẹ̀ káàtó, àwọn olóyè sì ń bínú.
Kábíyèsí, ṣé ẹ rí kí ẹ lè ṣe ìdájọ́ tí ó dùn mọ́ wa nú la ṣe fi ní àpérò láàfin. Kò jẹ́ káàdùn, kábíyèsí.
Òsì oyè, ṣé wọ́n ló yẹ kó sọ̀rọ̀ báyìí? Ìwọ tó jẹ́ pé ó ní ohun tó ń fẹnu rẹ̀ sọ nípàdé tá a ṣe gbẹ̀yìn. Mo wá dájọ́ náà tán, ẹ wá lùlù máa jó lọmọ ń wẹ̀yìn rẹ̀. Ebi mo ní ẹ̀sán tí ń bẹ lódò òkun yín kí n lè mẹjọ́ tí mo fẹ́ dá. Tọ́rọ̀ bá wá rí báyìí, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ìwé ò ní í sọmọ lọ́wọ́ mi mọ́. Inú mi ti ẹ̀ dùn wípé ẹ sọ n tó ṣẹlẹ̀ fún mi. Àìsàn téèyàn bá mọ̀, èèyàn onímọ̀gùn tí ó lò sí.
Ogun dé o, ogun dé o.
Ogun àjàkáyé.
Ṣe ń gbọ́rọ̀ mi bá a ṣe ń sọ bọ̀? Ṣe rí, ẹ mọ̀ pé gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí mo ti mú ilé.
Bẹ́ẹ̀ni.
Tibi tí mo ní nǹkan sí ni mo ti mú ilé, ṣùgbọ́n eléyìí tó ṣe kókó ń bẹ̀ gangan gangan ìdí òòṣà o, òòṣà tí àwọn baba ńlá baba wa tí wọ́n ń bọnu. Wọ́n gbọ́rọ̀ mi nìsín, èmi náà sì balaye ni. Ẹ wá sọ̀rọ̀ yín o, kìlọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ẹni tó gbọ́dọ̀ yé gbé obìnrin lọ́bẹ̀ lọ́ọ́ jábàálẹ̀ rẹ̀. Ogun ọwọ́ lù o.
Mo gbé o, mo gbé o.
Ìwọ ni, ìwọ ló wà ń bẹ̀. Tó wá rí i láàrin nàka tí wọ́n ń pè ọ́, o ti ń rìnrìn rẹ, o ti rìnnà forí gbá o.
Èmi.
Bẹ́ẹ̀ ni. Mọ̀nàmọ́ná ò gbọ́dọ̀ kọ́ mọ̀nàmọ́ná níbi tí mọ̀nàmọ́ná bá gbé ń kọ́ mọ̀nàmọ́ná, èmi yẹn sọ bá kékeré. Ẹ̀yin olóyè ẹ̀ ń wò mí ràn ni.
Kábíyèsí, ẹ dúró, níbo ló ti wá? Tani ọ? Ó mà gọ o. Ṣé gbogbo tó kọ́kọ́ rùn ní? Ṣé ò ní fún ẹ lágbára ni?
Mo pa láṣẹ kí gbogbo ẹ̀yin olóyè ó di àpèrè.
Ẹ sọ.
Lẹ́yìn nìkan. Gbogbo tó dánwò yìí,
Kò jọ mí lójú, níwájú àwọn ológun wẹ́wẹ́wẹ́ ló ti wọ́n ṣẹlẹ̀ tí ó jọ lójú.
Wá gbọ́ o, àtàrí ni mí. Òróró lọ́hún ẹran, òfò alọ́hún òbí, ẹni pa gúnugún kì í kadùn, ẹni pa gàlàmọ̀gò kì í kásù, àtàtàǹkùrà ìgbín kì í jẹyò, adáṣọ kì í jẹ ẹ̀dú, ojó tẹnu ọ̀sọ̀rọ̀ ya dànù, bókété bá sẹ́yọ̀ sà ìmọ̀rìlẹ́gbòdì.
Ọ̀ya, ó wà mórí lé gbogbo àsáforísọgí, àsáforísọpẹ̀, bí wọ́n bá ń pè ọ́, o gbọ́dọ̀ wẹ̀yìn. Ó yá.
Kí n máa sá lọ.
Wẹ́rẹ́ arákùnrin sórí wípé ọ̀dájú abiyamọ ni ọ́, oníkódìdí èèyàn abẹ̀mí bíi tiẹ̀ kọ́ sáwọ́gbó ń dá bàbá lárí máa jẹ tó kú ńkọ́.
Ṣé bẹ́ẹ̀ tí inú rẹ bá fọ́ tòde òṣìṣẹ́ mọ́? Mo sọ fún un pé àsáforísọgí, àsáforísọpẹ̀, mo ní ọ lọ sáré kú ní ọmọ túmọ̀.
Lárìnàká, lárìnàká, béèyàn bá wọlé ológbòjà, ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n fi mọ́. Mo fẹ́ kó mú mi délé ọlọ́gàgà àṣà, mú mi yálé olódì ṣàṣà tó gara ṣàṣà ló tù fẹ́. Mú mi délé dákẹ́jà pariwo wíjọ́ àṣàbí ẹ ti dìyẹ rẹ̀ rẹ́jẹ́rẹ́jẹ́.
Mo ṣetán láti mú ọ débi tí wọ́n ti ń nájà oògùn. Mo fẹ́ mú ọ dé jìgbùn jìgbùn ogun, mo fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ná àti bí wọ́n ṣe ń rà.
Ọba aládé ńlá lórúkọ àpẹfà, ọba dánàdá lórúkọ àpẹsù, ọba tẹnísìtà ọ̀tún lórúkọ àpọ̀sà ńlá, ọba alùgbọ̀nàgbọ̀nà gbìwà, alùgbọ̀nàgbọ̀nà gbìwà lórúkọ àpẹsàpọ̀nà, ọba oníwàlà fi wàá jẹ lórúkọ àpòrí ẹni.
Olúgbòhùn àjàgbòhùn, ẹ̀gàfẹ́nukọ́lé, ẹ̀gàfẹ́nutú, iná ara ajá bájákú, iná ara ọ̀fàfà kì í jọ́ bàbà, ọ̀nà tẹ́ kú àgọ́ bá bá wọlé kì í rójú bá bẹ̀ jáde. Ilẹ̀.
Ọ̀tá máa fẹ́ gbòǹgbò ọ̀nà kó lè ríbi pàdé ìjà adíá fún gẹ̀gẹ̀ tí ń bá wọn ràjò òṣùṣù onígẹ̀gẹ̀ ṣe pẹ̀lẹ́ wọn bá méjì lọ́wọ́.
Àpáṣá lórúkọ apáyé, àpakọ̀ lórúkọ akọ̀nà, etí rere ní pópó lórúkọ apá àwọn òkú, elétí fẹ́lẹ́fẹ́lẹ́ etí dò tí gbọ́ gìrì gìrì gìrìgìrì ẹsẹ̀ alọ́gànjọ́ lórúkọ apá àwọn ẹlẹ́yẹ, sẹ́lẹ̀sẹ́lẹ̀ kan ò ní sílẹ̀ alágbára, àtìlẹ̀kùn tilẹ̀kùn kò gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà bójú bá ti mọ́.
Wọ́n gbọ́ ológìní ò ní wúkọ́ kó tú, ajá ò ní gbó kéyìn rẹ̀ ọyọ ńlẹ̀. Ìwọ
Ògùdùgbàdà ọ̀gbàdàgbàrà wù olóbi yèyé ẹ̀dọ̀ fẹ̀fẹ̀, yèyé ẹ̀dọ̀ fẹ̀fẹ̀, olóbi yèyé ajégúnrẹ́bẹ́, ó bí ìgara fún wọn lóde lára. Ilẹ̀.
Bàbá gúrúwọ, bàbá gúrúwọ, bàbá òrìnà tààrà dífá, bàbá òrìnà wọ̀rọ̀kọ̀ lótú fẹ̀. Àwọn ni wọ́n dífá fún àwọn ẹlẹ́yẹ níjọ́ tí wọ́n péjọ tí wọ́n láwọn ó jèso òwú. Ìgúnnugún ló kọ́kọ́ débẹ̀, Ọ̀rúnmìlà pa èjẹ yẹn, àkàlàmọ̀gbódé Ọ̀rúnmìlà pa èjẹ yẹn, òwìwí ọlọ́run rọ̀rọ̀ àwọn ẹyẹ.
Sọkọsọkọ jágajàga dúkẹ́dúkẹ́ ó dùn bá ba àkókò agbórí odùmọ̀fọ̀ ajẹ̀fúnjẹ̀dọ̀ èèyàn mọ́gùnfẹ̀ ó yá wọlé. Tí iná bá jó wọgbó kò sí bá ńlá kú ẹranko tó lè dúró. Ìró náà lè rí gbọ́, ó fọ́ kíkan, ẹ̀fọn gbọ́, ó sáré títí kò lè wẹ̀yìn wò. Mo láyà mo lè dúró, kìnìún tó dánrú ẹ̀ wò ó dẹrun nídìí lórí. Ẹ tó bẹ́ẹ̀.
Ẹni o, ẹni.
Ẹ ti ẹ kú, ẹ rí.
Kábíyèsí, kábíyèsí.
Ẹ ti ẹ kú.
Kábíyèsí.
Abẹ́ rí nǹkan. Àti tó dá báyìí ń bẹ láàfin bẹ́ẹ̀rẹ̀ yẹlé àtẹ́rígbà ayọ̀ dẹ̀dẹ̀ àkòdì kan gàgàrà gàgàrà yẹmí ọ̀yẹ̀ràn mi tọ́ra gbádá yẹ lórí ẹṣin jìnwìnì jìnwìnì ẹ̀sọ́ yẹ tápà ọmọ ẹgbẹ̀je lẹ̀kẹ̀. Ó mú bọ̀ bá wọlé títí wà tí ọba ànájọ ṣe ní wákàtí tí mo wà yìí, mo fẹ́ lasubepo nṣó.
Ó jù báyìí lọ. Ọ̀dà mo lè fò yìí, mo lè fò òun àkèrè rẹ fò lódò ọ̀dà tán. Bẹ́ẹ̀ ni mo sọ fọ́nrán òwú kan so ń gbájà nàkú rẹ dè kó tó di pọ̀ dẹran orí àtẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ò dégbòdewí òde bíi ìjàdẹkùn tí mo pẹ́ lógun títí tí mo dé fún ìbọn òkú ìjàgbọ́n tí tẹnu bọ́jọ́ lárìnàká lárìnàká pàkújọ́ máa pàrọ̀ rẹ lẹ́sẹ̀, pàkújọ́ máa pàrọ̀ rẹ lẹ́sẹ̀.
Ẹgbígbùn à ń sanwó ilé, ìtàlẹ̀ ń bu ní jẹ, àdánidúró kó fẹ́ máa dá wa dúró lẹ́nu iṣẹ́ tiwa, àwa ò ní gbà o.
Yèyé, adánidúró ti gbàgbé ni wípé òun ò lè jẹ́wọ́ ọkọ rẹ̀ fún wa. Adánidúró ò lè dá wa dúró rárá lẹ́nu iṣẹ́ wa.
Adánidúró ó ti gbàgbé ni pé àwa ni Elédùà kólé ayé lé lọ́wọ́.
Ìyá, adánidúró ti gbàgbé ni
Pé gbogbo àwọn ènìyàn pátápátá wà lá máa ṣalákòóso wọn.
Bẹ́ẹ̀ni. Ìyá, ẹ má jẹ́ àfojú kékeré wọ̀rọ̀ yìí o, torí bẹ́ẹ̀ ni dúró sí èèyàn yẹpẹrẹ, èèyàn ńlá ni.
Ọwọ́ yẹpẹrẹ o, kò yẹpẹrẹ o, àgọ́ wa ní òdàdí ẹ̀. Adánidúró, àyámọ̀ kú ọ o. Èsì ọ̀nà tó ń yọjú ràn kí. Kí ló dé tó fi jẹ́ pé táwa bá dé ìnìwọ̀ ń tú ajá máa rọrọ̀ kó sójúlé méjì ni è sọ́ra rẹ o.
Òwú aláǹtakùn tí ọ̀ràn fìtílà gbẹ̀ngbẹ̀lẹ̀ kú orí ọ̀sán ọ̀dẹ̀ rẹ fèsì fèsì bá lù aláǹtakùn yóò lè mọ̀. Gbogbo yín tẹ́ dúró sáàrin lónìí, mo ti kì í lọ tipẹ́ bí ẹ sá fún díẹ̀, ẹ̀rẹ̀ bàbà díẹ̀, ẹ̀rẹ̀ òdó díẹ̀. Àjà tá a wí lọ́rùn tí ó sì gbọ́, ó dájọ́ ẹlẹ́gbára. Èèyàn tá àgbò tá a wí lọ́rùn tí ò gbọ́, ó dàgbò mọ́lẹ̀. Èèyàn tá a wí lọ́rùn tí ò gbọ́, gbẹ́gẹ́dẹ́ ilẹ̀ ni ó bá dọ́gba lónìí. Ẹ farapa.
Irọ́ ni ọ̀sẹ̀ òru ọ̀pẹ́ gẹ́rí àwọn onítara sàṣà ọgbẹ́ bọ́lájà ọba àbí agbẹ́bìrẹ̀gùn. Ẹnìkan ò ní gbójú kó sábọ̀rọ̀ bá kí lọ́gbẹ́, ẹnìkan ò ní tọ́fà gbogbo láyà, ẹni sábọ̀rọ̀ bá kí lọ́gbẹ́ àdìjà Ṣàngó, ẹni tọ́fà gbogbo láyà àdìjà àwọn ìyá mi ò sọ̀rọ̀ ǹgà ẹ̀yìn ìjì yóò.
Orí rẹ burú dáalẹ̀ sagbara ńlá tó ní tó fẹ́ sànù àtàwọn bíi afọ́n ìjẹ́ kiri ní kì í gómìnà ọ̀fẹ́ yànmọ́ onínà rí akiri ilẹ̀ wà ẹsẹ̀ gbogbo yín kó ràn mọ́ bí tẹ́ wà o.
Irọ́ ni ọlọ́sùn bẹ́ẹ̀ ni mí, mọ bẹ́lá mọ bẹ́sù, mo fi kàtọ́kù bẹ́lá mi wò.
Alápàǹdẹ̀dẹ̀ ńkọ́?
Alápàǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbẹ́dẹ́ méjì ayé òun ọ̀run.
Ajíbọ̀dù ẹ̀sìn mi ni.
Àwọn ajíbọ̀dù ẹ̀sìn mi rìn, wọn ò gbọ́dọ̀ bọ́dọ̀ láàyè.
Bí kọ̀ǹkọ̀ bá hàn níra.
Bí kọ̀ǹkọ̀ bá hàn níra, àwọn ẹlẹ́ran ẹ̀nà ìjú àgbẹ̀ pẹpẹ.
Gbẹlẹ́gẹ́dẹ́ bá ta lóko.
Gbẹlẹ́gẹ́dẹ́ bá ta lóko, ìjímẹ̀rì àtakùn gbọ̀rọ̀ jáná. Mo dákun, mo ti jíjẹ nígbà jíbẹ̀dẹ̀, mo rìnrìn ọ̀gá lẹ́sẹ̀ méjèèjì, mo jí forí àparò gúnṣẹ́, mo fòdìdí àparò sóògùn láyà níbi àdídẹ́ lóògùn lọ́tọ̀, mo fagara ogun dá wọn ní bùbá.
Àárín ibi tẹ́ wà ẹ gbọ́dọ̀ kúrò lójú ibi tẹ́ wà ń nítorí ayé fún ayé ìgbìnìgbìnì ilẹ̀ òyì gbìrì dàmí agbádánù ló kọlẹ̀ agbọ̀n pẹ̀pẹ̀ ń jẹ́ ilẹ̀ ń wọ̀nràn mú wọn mọ́lẹ̀. Ìtẹ́ ara o mọ̀nàmọ́ná jòfì ahọ́nra ẹ̀dúró síbẹ̀ ẹ̀hún ìtẹ́ wà dúró bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ yíṣẹ́ kìrìkìrì ọ̀run mọ̀ dà yín láàmú ibi tẹ́ wà ń kò sẹ́ni kankan tí ó bọ̀ mbẹ́ nínú yín.
Kò lè kó púpọ̀.
Ìwọ ìyá.
Ese kí ló dé? Kùrukùru gbójú ọ̀run, òjò sú, omi sú rẹ̀rẹ̀ bí ọ̀rọ̀, òjò sú ó rọ̀ dẹ̀dẹ̀ sí bàlọ́fà kọjá lulẹ̀, bẹ́ẹ̀ ni kò sì dúró lágbede méjì, kò sì wálẹ̀. Ìjì tí ń jà ẹ̀yin ni.
Jàǹkáríwọ̀ ọmọ adánidúró, òwò tí bàbá rẹ ṣe tí ò pé tẹ́ fìlú lẹ̀ ń lọ ra wọlé òní lọ ráyè mọ́.
Èmi sẹ́yìn ọmọ pé afẹ́fẹ́ lẹ́lẹ́ bàbá ẹjí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ bàbá àwọn òjò, ọjọ́ kan òjò ní borí ọ̀dá adé ọbúná níjọ́ tí náà lòun ó borí omi, èèwọ̀ òrìṣà wọ́n nínú ò lè borí omi. Gbogbo yín mo wá yín ẹ̀ka dùn. Ayé yín ò ní dáa. Èmi ni jàǹkáríwọ̀ ọmọ adánidúró, mọ̀tàdílé mọ̀tàdọ́nà mọ̀tàdí wọn ní bùbógun, mo wá fi gbogbo wọn sóògùn, èmi gangan lóògùn, mo ti kó gbogbo wọn sí gbẹ̀dú àyà. Ayé yín ò ní dáa. Igbó lẹ́kùn sí odò.
Ìbájọ́ mo nílùú máa mọ̀ ọ́ jó o obìnrin.
Àṣàkẹ́, ó kó orí mi ní àbíbó.
Mo rí ojú mi ò fọ́. Ìgbà tó wá kí mi ń kọ́. Ṣé n kó sí Ọlọ́run ni àbí kí n dì mọ́?
Dúró, bí wọ́n bá ń dì ọ́ táwọn kan bá ń gọ sẹ́yìn ògiri tí wọ́n ń dì ọ́, ṣé wọ́n fẹ́ dì ọ́ lù mí ni àbọ̀ fẹ́ para rẹ?
Ta ni ọ́? Kí ló fi ra rẹ pé? Kó má kọjá àyè rẹ, kó má bà tẹ́. Ta ni ọ́? Kí ló fi ra rẹ pé? Mo bí ọ́ ni. Ta ni ọ́? Kí ló jẹ́? Kí ló já mọ́ gan?
Tí mo bá ju ọ gbúrúgbúrú, wọn fún ọ mú, màá sì pa ọ́ dànù. Ọ̀nà mi ní kankan.
Èmi kàn ń ṣẹran rẹ.
Èmi ń dì ọ́ ni.
Bọ́dí, o lè fi mí bọ́dí kọ ojú mi dáadáa.
Mo sọ fún àgbà, àjànàkú ló tó fún àkókò dà, ọba ló tó yín erin fún òótọ́ bẹ́ẹ̀. Èmi lárìnà kárẹ̀ o. Wọ́n wo mọ́ kú ọmọ wo, wọ́n ní kó mọ̀ bu ọ̀pá, ó bu ọ̀pá. Mọ́ kú ọmọ wẹ̀, wọ́n ní ọmọ mọ́ kú lódò, ọmọ kú lódò. Mọ́ kú ọmọ ayé, wọ́n ní ọmọ jayé lájẹjù ọ jẹ. Kò sígbà tí mọ́ kú rẹ̀ ò ní kú.
Àjànàkú rẹ fẹ́ fìbínú wọlé ẹkùn yọ dala kìí sànú ẹran. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi.
Dúró náà, kí ni ju ọ lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Ó sì wọlé wá bá mi, ọ wọlé ti kú. Òní lọ́fà ọ bá ọ.
Irọ́ ló pa.
Tí mo bá ju ọ, ń wọ́n ju ọ, ó sì dẹ́rù gbúrúgbúrú, èmi mo sọ bẹ́ẹ̀.
Èmi tí gbọ́ bá rújú irú ẹ̀kú ló lè lọ ìjímèrè ò tó bẹ̀rẹ̀. Ibi erin gbé ń sunmi iná tí kìnìún gbé ń yàgbẹ́ ẹ̀jẹ̀, ọdẹ tí ò rè bẹ̀ kó tọ́jú egbé, tọ́jú ọ̀ka àjàbò, kó tọ́jú gba ọ̀tá wẹ́rẹ́wẹ́rẹ́ tó ṣe é sọkọ ẹ̀rín nínú.
Èmi mà ní èmi jìgánú gbó kéré wá àrọ̀ nìtí jákòtò dìgbà ogun mọ́ ya. Bọ́rọ̀ bá ilé dọ̀rọ̀ ogun tó bá di ti ogun jákàdí, wọ́n fi yọ pé àdó mi nìkan lọ́lọ́run tí ń gbógun dé jìgbìjìgbì ogun. Lónìí lónìí lọ́mọ́, bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀dà ìyá àgbẹ̀ tẹ́ ní ó pagbé ní tún agbèsè, ìyá àlùkò tẹ́ ní ó pàlùkò nígbẹ́ àlùkò ó níyì ìgànnà.
Dúró bẹ́ẹ̀, asákété ní finú gbó ṣe yàgbò kété ní forí òkìtì ọ̀gànṣe yẹ wọ bàrà tí yẹ kàṣẹ ìsinmi níyè iye òní kú bàtà rẹ́nu àbámọ́dá kan òní dàtí ọmọ ṣe eégún òní jẹ ìyá màkókó ní képo ìrì ọmọ rẹ. Ibi tó wà lóòtú ní lọ́mọ́. Ilẹ̀ ilẹ̀ ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ kókó wọn wálé o.
Ẹni fìdá lọ́ba ńlá múra kó lè.
Ẹ̀rù jẹjẹ lọ́ba ológun èso jọ.
Ẹni bá fìdá lọ́ba ńlá múra.
Tọ́ ọ bá bá mi lójú oorun, ọkùnrin lọ́ba. Ọwọ́ àfihàn rẹ̀ hàn mí. N kò fi yí ọ pé bí tí lata mọ tí fi sọ kojú abẹ́rẹ́ kan ògùn tí fi satọ́nà òkun. Èmi mọ̀ ní.
Fìdá lọ́ba ńlá múra.
Èmi mọ́jà mọ́ balákó dúdú gbòye mẹ́tọ́ àjàgídá ní abẹ́wò ògùn lọ́rùn ẹsẹ̀.
Ẹni bá
Èmi tí mo dé gbó tí mo débi ìjà mo dẹkùn. Mọ́ kálọ́gùn títí mo dé fi ìbọn òkò jẹgbọ̀n títẹ́ ní ọgbẹ́jọ. Ọ lọ́mọ ọ̀ ní lọ òní lọ. Oníkan ni wọ́n sọ.
Jàǹkáríwọ̀. Ọmọ adánidúró, ó ṣé mo dúpẹ́. Àṣẹ lóòótọ́ lòwe àwọn àgbà, wọ́n ní bàbá kú ìṣe ọ̀tán. Ní báyìí mo dúpẹ́, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá rẹ. Àṣẹ mi náà lè dòmìnira ara mi. Elédùà, ẹ ṣé o.
Àjàkáyé, lóòótọ́ o lè dúpẹ́ kó o tún tọ́pẹ́ dá. Má dúpẹ́ lọ́wọ́ mi o, ọwọ́ bàbá mi àdánidúró ni kò tí máa dúpẹ́. Torí òun lọ́kọ́ mi lédè tí mo mọ̀ pé ó fún mi lọ́rọ̀ mo mọ̀ sọ. Ó fún mi ní mọ́sámọ́sá, mo mẹ́ràn jẹ bí ọmọdé. Wá wò ó, ó nígi lẹ́yìn ọgbà mi, ó ní mú ẹ lọ pé ò ní hun mí bí ò ṣe hun mí nígbà bàbá mi tí n fi ṣe lé ń lọ. Sọ mọ̀ pé wọ́n ní bí iná bá kú afẹ́rú bojú, a tó ń bùrú bàbá mi ò tí ì kú. Ó rè dálẹ̀ ẹ̀rọ rẹ̀ sáwó ni. Mo sì mọ̀ pé pínní ńlá díẹ̀ bọ̀ oko ìmọ̀ bó ṣe lọ yọ bọ̀ rí. Àjàkáyé, ogun tó fẹ́ lọ rèé jà yìí, ogun àdàdíjú ni, ogun tájà tá ní wẹ̀yìn, tọ́lọ́mọ ò ní mọ́mọ́, tẹ́lẹ́bí ò ní mẹ́bí, torí pé igi kan kì í dágbó ṣe.
À ń dáhùn.
Àwa náà ò ní fi ọ́lẹ̀ ẹlẹ́tìrì èèyàn gìrì ńlógún àjọlọ rèé jà ni.
Ẹ̀yin ọmọ ogun.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ gbéra. Iṣẹ́ di ṣíṣe. Ogún dógún àjọjà, ó dógún àjà àwẹ̀yìn. Níbi tọ́lọ́mọ òní ti mojú ọmọ, tẹ́lẹ́bí òní mojú ẹbí, tálárò òní mojú ẹnì kankan mọ́. Àjọjagun náà ni. Èmi ìrágbérí ọ̀gá mo sọ bẹ́ẹ̀. Ìrágbérí ọ̀gá ọmọ yòóró, ọmọ ṣe wọ́n tún mójúlé koko, ọmọ pèsè dèmí, wọ́n yà lábọ̀ bẹ́ẹ̀ rí ní lábọ̀ mọ́, wọ́n sáré títí máa lọ rè méjì jẹ. Èmi lọmọ òṣogun ṣogun, ọmọ òṣogun ṣogun, èmi lọmọ òṣogun ṣogun gbẹ̀yẹn gírọ̀ lókìtì ẹ̀fọn ọmọ. Kálárúgbó parúgbó ẹ̀ má bàbá mi ò sọ̀rọ̀ bọ́dọ̀ la. Àjàkáyé ọ̀yá ogun di lílọ.
Ẹ̀yin ọ̀dà ọ̀yá.
Inú ilẹ̀ ni mo wà o. Inú ilẹ̀ ni mo wà o. Balógun Lárìnàká ló ní máa gbé wọn lọ.
Balógun Lárìnàká náà ló tún ní kọ́ ọmọ gbénú lẹ̀. Ẹsẹ̀ rí o, ẹsẹ̀ rójú ayé ẹ̀yin náà ẹ wò ẹ wò.
Àjàkáyé o.
Ń jẹ́ ọ.
Àsádánwò tó tó báyìí ń ṣẹlẹ̀ lákàtà yín. Ń burúkú ó ti rẹ́ ló ń burúkú, ń gùdùgbẹ̀ ó ti já wálẹ̀.
Tipẹ́tipẹ́.
Tí rẹ́lu ni títún pa ni. Wò ó sáwo lajá gé. Àjàkáyé.
Ń jí ọ.
Kò sí ṣíṣe kò sẹ́ìṣe ntẹ́lẹ̀ dàbára á ṣe ṣùgbọ́n o. Alọ́rẹ̀ẹ́ àbọ̀sì tó ń padà bọ̀ ẹ̀yin ọmọ ogun.
Ṣé pa a tún padà bọ̀ ń bí?
Nǹkan bẹ́ẹ̀ o.
Káàbọ̀ inú igi táwa ti wà rèé o. Balógun Lárìnàká ló ní a máa gbé ní igi yìí o. Àtìgbà náà la sì ti wà ń bẹ́ẹ̀ o.
Ẹ̀yin jàǹkáríwọ̀, gbogbo nǹkan tí mo ti sọ fún ọ sóò ti rí gbogbo itúkítú tí Lárìnàká ń panu ìlú wa nu, kí Lárìnàká ó tún wá mú yàn kó tún sọ sínú gbígbé ọmọ gbẹ́nu gi. Lárìnàká.
Ṣé Gbogbo yín lẹ́gbọ́n tí kì í wí.
Bàbá bẹ́ẹ̀ ni bàbá ló kọ́ fẹ́ o.
Ajá ọ̀dàn.
Bàbá káró léwu.
Ọgbọ́n.
Àgbọ̀wọ̀.
Àjàkáyé o.
Mò ń dán lóhùn.
Ẹ̀yin ẹ̀sọ́.
Bàbá o.
Ẹ wá wò ó. Torí kẹ́mi àwọn eléyìí kọ́ mọ́ bá ti pàṣẹ Lárìnàká, kọ́ mọ́ bá ti pàṣẹ wọn bọ́ lọ́wọ́ ẹ̀. Ìlọlọ́run fi wá fi rú ọgbọ́n báyìí ló fi sí lọ́kàn wípé kó sọ wọ́n dà báyìí. Ẹ wá wò ó, àlọ́ rèé, àbọ̀ ń bọ̀. Kí ló fẹ́ kí n sọ̀rọ̀?
Ẹ wò ó, bọ́rọ̀ ìlú yìí ṣe ń lọ, ó ti sú èmi o. Ìlú yìí ò fararọ kábíyèsí.
Wọ́n fi ọjẹ́ kẹrin ìlú ó tún wà wúre. Sẹ́yìn tí ń bẹ́ lu ojú mẹ́rin lọ. Kí ló fẹ́ tó rí? Kí ló fẹ́ tí adániwáyé ò jogún fún ọ? Tó bá fẹ́ jẹun, òun ló ń jẹ jẹ. Bó fẹ́ wọṣọ, òun ránṣọ wọ̀. Gbọ́, ipò tó wà yìí, ó wu àwọn kan kí wọ́n wà nípò náà. Ipò kípò tẹ̀dá bá wà láyé yìí, kó máa dúpẹ́. Fún àpẹẹrẹ, wo àwọn ìpèkù yìí. Àwọn tí wọ́n wà nípò yìí, wọ́n tún dúpẹ́. Kí wọ́n lọ fẹ́? Kí ló fẹ́ tó adániwáyé ò ṣe fún ọ? Gbọ́ o, tó bá jẹ́ pé èèyàn ẹyọ kan ẹyọ kan báyìí ló kún lu yìí, mò ń bàjọba tèmi lọ. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí nǹkan mẹ́rin kọ̀ọ̀kan. Ẹ̀yin ọmọ ogun yìí, ẹ ṣekú pa wọ́n.
Ọ̀yá lọ́mẹ̀ ìwọ ilẹ̀ pẹpẹ. Òde ló gbé yìí lọ. Bàbá Lárìnàgò, mo wọlé tọ̀ ọ́.
Ẹ ti wọlé tẹkùn. Ẹgbẹ́ kùn ní dira ogun.
Ìwọ.
Èmi.
Lónìí tó rí mi, iná ló kù.
Èmi.
Méjú àtàkàrà ayé bá fojú kan tọ̀run, ìjọ náà lè ponú rẹ̀ rẹ̀. Ìwọ. Ìwọ. Ọ̀yá asakogíjá asakogíjá arìnláàlà gìrìgìrì ògidì dẹlẹkẹrù ayé sí kọ̀kọ̀ ní ti kú ìkejì.
Ikú ní pani lójó, àrùn apani apanitì, ó yá ilẹ̀.
Ayọ̀ ọkọ ọmọ ògùn ìrì ọmọ ṣọ́ọ̀ṣì ọkọ ló ní ká mọ́ bọ̀rọ̀ kọlọkọlọ kan lọ́rùn lónìí. Mo ti mọ orúkọ ikú rẹ̀ mi tíẹ́tíẹ́, mo ti mọ orúkọ àrùn, àrùn ò dá mi lọ́jọ́.
Apádà o, ó yá ẹ pààrọ̀ ẹ. Ẹ tó bẹ́ẹ̀.
Ẹ ikú rẹ̀ ń bẹ lọ́wọ́ mi.
Alágẹmọ ní kókó júbà fọlùgbò àwọn àwòrán ṣàṣà àwọn àṣebámọ̀lẹ̀ adíàfún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó tẹ̀lé ọ̀kànlé nínú ìwé orún mọ́lẹ̀ lọ́sọ́jú ogun ẹlẹ́ǹtì rí wọ́n ní tó bá lòkùn ní dé ó ní tó bá ṣe bí ìtẹ̀mí ní.
Ọ̀rọ̀ líle líle ní bọ́kọ́, ọ̀rọ̀ líle ní bàdá, ọ̀rọ̀ líle ní mbógun lágbẹ̀dẹ, ọ̀rọ̀ líle ti bọ́ lónìí.
Irọ́ ló pa.
Agbára òpin sọ́dọ̀ ẹnì
Mọ̀rẹ́yìn Àjàkáyé o ti ṣẹ́gun ọ̀tá, o ti rẹ́yìn olè.
Bí wọ́n ṣe gbọ́n nílé Ni wọ́n ṣe gbọ́n lóko.
Ìwọ ló ní ẹnìkan gba ilé bàbá ọmọ lọ́wọ́ mi.
Ìjàmbá
Àṣé wọ́n padà goróyè bàbá mi.
Àjàkáyé o.
Ilẹ̀ yóò pè dáadáa.
Àjàkáyé o. Àti ọmọ eku.
Alágbára á kú.
Ọmọ eku wọ wájú.
Òṣìkà tán ojú
Ọmọ eku tá a sí ọ tó wọ wájú. Ó ní kó wọ wájú ló pa bàbá wọn.
Pẹ̀lẹ́ o.
A sí ọmọ ẹja.
Alágbára
Ọmọ ẹja wẹ̀yìn wò. Èso ọmọ ẹja tá a sí ọ tó fi wẹ̀yìn wò. Ó ní kó ìwẹ̀yìn wò ló pa bàbá wọn.
Ni wọ́n ṣe gbọ́n nílé.
Obìnrin ní òwẹ̀yìn wò.
Ni wọ́n ṣe gbọ́n
Ó ti pa fún tẹ́lẹ̀.
Ìjàmbá
Sórí wa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́. Máa dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Bàbá mi ìbá o.
Ilẹ̀ yóò pè
Ìbá o. Àdáṣe ní wọn mọ́, ìbọn gbọ́dọ̀ wọn mọ́. O ṣeun bàbá mi.
Alágbára á kú. Òṣìkà tán bojú ọ̀run fìrí. Alágbára ayé ẹ ṣe pẹ̀lẹ́ o.
Òrógùn ológun fọkàn balẹ̀. O síbìlà.
Alágbára á kú.
Lọ́jọ́ kìíní tí mo ti ń gbọ̀n sáàkì, mo ti mọ̀ pé ọ̀ọ́dàdé yìí dandan ni.
Agbára òpin sọ́dọ̀ ẹnìkan o.
Ó de náà ló sì ti wá dé yìí.
Ni wọ́n ṣe gbọ́n nílé.
Ni wọ́n ṣe
Àbíyèsí o, bọ́bá jẹ́ èèyàn oró kan lókun nù, ìwọ ló lórí.
Ọlọ́dẹ gbòòrò.
Ó ti dépò bàbá rẹ nu.
Ilẹ̀ yóò
Àṣojú ló pẹ́ sí ìpàdé ìjìnà.
Alágbára á kú.
Elédùà ẹ ṣé.
Ìjàmbá sẹ́kùn. Ọlọ́dẹ gbòòrò.